Bàbá, kí ló ń ṣẹlẹ̀?
No, no.
Wetin happen now? Oya, let's go, let's go. Calm down, calm down.
Calm down, guys.
Calm down, guy. Aunty, ẹ jọ̀ọ́ sá, ẹ jẹ́ fún wa lómi bẹ́ẹ̀.
Omi, omi.
Omi, omi kẹ̀. Wetin happen?
Bolaji, and what in God's name do you think you're doing? Sleeping on duty?
Wow. Yeah, give me nice. Yeah, for nice. So, I gbọ́dọ̀ ti paint mi náà.
Àwọn wèrè wo lẹ̀ ń gbà, wo lẹ̀ ń gbé?
VIP section. No, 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 no.
Àti kiri bọ̀ yìí.
You don't do that. You don't do that, okay?
Gbé ọ̀lẹ́ ń gbé ogbó orí burúkú sí lára. Ní tó lè mọ̀ àbí.
Kí ló ṣe tó ń sùn on duty? Tó bá mọ̀ pé oorun kùn ẹ̀, ó ṣe dúró sílé kó má wà bí rárá. I don't care. Tó bá mọ̀ pé ó rẹ̀, dúró sílé ẹ̀, kó lọ sí hospital. Don't let this repeat itself, okay?
Yes o.
Yeah.
Oh, you're welcome. You're welcome.
Thank you. How are you, pretty?
How you doing? I'm very well, thank you.
I guess you're the manager tá a ti ń bá sọ̀rọ̀ kó tó di pa débi.
Yes, yes, you guessed right. I am the manager. And you guys are welcome to our hotel. Mo dẹ̀ fẹ́ assure yín wípé you're gonna have a whole lot of fun.
Like, seriously?
Yes, seriously. Although àwọn drinks tẹ́ kó dání is not really allowed here. But hey, one off a lè kọ fojú fo.
Ah, ojojú tí mò ń wò tó tutù yìí ni o. Kò sẹ́ni tó lè bá mi sọ bẹ́ẹ̀ pé kí n gbọ́ tì mí sílẹ̀ àbí kí n má gbọ́ tì mí wọlé síbò. But mo lè sọ fún wọn bí kán bá mi get tó pọ̀ gan náà.
A ṣe máa ń ṣe tiwa nìyẹn, ó ti mọ́ wa lára o.
Good afternoon.
Ah, èwo làwọn àtẹ́wọ́ lára?
Ìgúnpá ni iye kan.
Yeah. That one, àwọn ló máa bá yín kó gbogbo àwọn luggages yín wọ àwọn rooms yìí.
But àwọn ò wá lẹ́rù.
Ẹ wọ́n lè bá yín kó àwọn yẹn náà, ẹ kó fún wọn.
Oh, ẹrù ni àwọn tí náà.
Ẹ bá mi gbé tèmi fún alájà. Mo láì gáìdì wọn. Òpópó mọ́kà tó mọ́rọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ bẹ́ẹ̀ ni ò dáwọ́ dúró. Ok, ẹ gbé fàlàjà. Ó dà ń pa ti pàdé ní Dubai.
No, sir.
Ọ ṣàlájà ni.
Alájà ni wọ́n. Oh, méjì méjì lèèyàn. Wow.
Bá wọn láyọ̀ yàgò. Wọ́n ní ọ̀yà yàgò.
Àwọn lè dún one week lọ́bì yìí o. Ṣé àwọn náà ló máa mú wa lọ sí?
Yeah, please. Take them to the room.
To the room?
Yeah, to the suite.
Oh, to the suite.
What?
You're Number, please.
Oh, that. Okay, màá call, màá ní kó wá fún yín ní room.
Ah. Okay. Spain ni mo ti rà.
Okay, nice.
Oh, nice. Thank you.
You're welcome.
Okay.
Ajá one èrè, ajá two èrè, ajá three má lọ bú ajá mi jẹ èrè, ajá four èrè, ajá two.
Hip hop.
Èrè èrè.
Hip hop.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ fọwọ́ mi bọ̀ yìí ní ọwọ́.
Ọ̀ràn kò wọ ọjà sáà ní tiẹ̀.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n, ẹ wò, ẹ ṣe wọn àná.
Ọlọ́run ló lọ pẹ́ jàre.
Wọ́n ní bẹ́rù bá dúpẹ́ orí àná àgbà mí sí ẹ̀gbọ́n.
Hip hop.
Mo ń jáyé o.
Jọ ọmọ onídìí kankan ni wọ́n wá ní pé tí n bá ti rí hip hop pé màá gẹ̀ tẹ̀.
Ẹ̀gbọ́n, tó bá jẹ́ bíi tiyín ni, kò sí tẹ́ bá fẹ́ láyé, bàbá yín gẹ̀ tiẹ̀, kò sí nǹkan náà. Bọ́dà, táwọn NDLEA bá lọ mú yín, èmi ò mọ̀ ń pa ẹ̀ o, mi ò mọ̀ ń pa ẹ̀ o.
Lẹ́nu sọ̀hún, kò bá mi sọ̀rọ̀ gidi jàre. Kí ni? Ṣé wọ́n tó ń pè lọ́mọ ayé náà ni? Ṣé wọ́n tó ń ta ló ń bẹ̀ sọ̀rọ̀ oògùn olóró? Kí ló ń ṣe ẹ́? Ṣé kí n máa lọ?
Ṣé máa ṣẹnu báyìí?
Ó yá ẹ.
Máníjà ò gbọ́dọ̀ mọ̀ o.
Ọ̀gbẹ́ni, sọ̀rọ̀ dáhùn, aṣọ́mọdé lèmi ni.
Ẹ mú wa kẹfẹ́ gbó, kò sí tí mi lè rà. Mo ra heroin, mo ra cocaine, mo ra codeine, kò sí tí mi ò rà.
Ìwọ ló mọ̀, sábà mi wá ètò mọ̀ kó wà òkè dáadáa.
Ilé kúrú ṣe dé bá.
Báyìí kó pẹ́ o, báyìí kó pẹ́ o, báyìí kó pẹ́ o, ọmọ tí ń bọ̀, ọmọ tí wà lọ́nà.
Ẹ má wọ̀ mí. Ẹ̀yin fẹ́ lo CD. Ẹ fẹ́ lo CD.
Hip hop.
Ẹ̀gbọ́n àtẹ̀gbọ́n ẹgbẹ́dùn mi tó. Ẹ jẹ́ sáré parí mọ́tò yìí. Kí wọ́n lọ bá yín gẹ̀ tiẹ̀. Wọ́n lọ bú ajá mi jẹ èrè.
So, kí ni àwọn nǹkan tẹ́ ní kí ló fẹ́ ká bá yín get right now?
Ẹbí mi get Hennessy.
Okay.
Ó máa like Jack Daniel.
Okay.
Ẹ fún mi ní Remy Martins.
Okay. All right.
Remy Martins kọ́, Remy Yakubu ni.
Kí ló dé?
Kí n láàánú. Ẹ wá, kí ló ń ṣẹlẹ̀ náà? Ṣé ń gbà wá ni? Mo lè rántí first time tá a máa débi yìí. Yeah. Kàn ń try láti win heart wa pé a lè wà ń bí for like 2 years, 3 years.
Oh.
Ẹ sọ fún wa pé gbogbo nǹkan tá a bá fẹ́ lẹ máa ṣe fún wa.
That's true.
And after then, ẹ̀yin fúnra yín rò ó, èwo nìkan kan nu yín tó wá síbi tó ever béèrè pé kí nìkan tá à ń fẹ́ rí? A máa pè yín ní kẹ́ tó wá bí, ẹ dẹ̀ máa béèrè nǹkan tá a fẹ́ ni, a máa kó owó ńlá fún yín, ẹ máa lọ ra gbogbo ẹ̀ wá fún wa. Abẹ́ẹ̀kọ́, lẹ́yìn yẹn ńkọ́, èwo ló wá bínú yín tó ever ṣáájú rí? Bẹ́ẹ̀ ló yẹ rí.
Oh, that's true. Òótọ́ ni Tẹ́sí sọ, especially Alájà kan ṣojú tá a kọ́kọ́ fi kíra lọ́jọ́ tá a dé lélẹ̀.
Alájà wo làlájà? Wọn lọ Mẹ́kà.
A ti pàdé ní Dubai rí.
Dubai wo ni ẹ? Dubai wá jẹ́ Mẹ́kà?
Dubai súnmọ́ Mẹ́kà.
Dubai súnmọ́ Mẹ́kà, ẹ̀ ṣọ́ ní fisa Saudi.
Tí ibẹ̀ Tẹ́sí, Alájà máa wúlò.
Ẹ wo uncle, ẹ má bínú sí wa, ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi sìn ni. Ok, ṣebí láti sìn lọ, anything tẹ́ bá ti need, a máa get it available fún yín, ẹ má worry.
Oúnjẹ lèmi fẹ́ jẹ o, oúnjẹ àjẹranjú.
Oúnjẹ.
Ẹ kí ni oúnjẹ àjẹsùn ata sórí?
Ẹ understand nǹkan tó ń sọ.
Mo lóúnjẹ àjẹfèdè fọ.
Oh, Tẹ́sí, jẹ́ kí n break ẹ̀ down fún un. Ó dà ń pò tí fẹ́ lè jọ ọpọlọ wọn lọ. Nǹkan tó ń try láti sọ ni pé ó fẹ́ jẹ ìgbín.
Oh, ọ̀rọ̀ yín ṣẹ̀ṣẹ̀ yé mi sìn ni. Ẹ ti sọ wípé ẹ need the snail. Ẹ wò ó, ṣe rí lóòótọ́ wa ìtọ́ máa prepare ìgbín fún yín, ẹ máa really like ẹ̀ gan, á máa wà ń bẹ̀ yẹ́rìyẹ́rì. Ẹ má worry, máa pè wọ́n ní kitchen sìn.
Àwọn ní ìgbín yẹn kitchen.
Oh shit. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà? Ẹ kí n ṣọmọ yín kéré. Ẹ try láti get nǹkan tó ń sọ. Ẹhẹ́n, ẹ bára yín sọ̀rọ̀. Come on.
Oh, okay, mo ti, oh, ẹ wò, ẹ má mind mi, ẹ má bínú, ṣe gbọ́. Ah, ó dẹ̀ dùn mí o. Inú ò kì í ṣe Friday because ọjọ́ Friday gangan la máa ń ṣí club wa. Tí ẹ bá ti rí àwọn ọmọ lóríṣiríṣi tẹ máa kó wọlé, Ah, kí ni mo lè ṣe fún yín o? Ẹ but ẹ mo ń wò bóyá.
Èmi ò ń fọmọ Friday.
Èmi náà dẹ̀ kí n like ọmọ Wednesday, ladies night. Mi ń ṣe.
Ọmọ ọjọ́ Monday àbọ̀mọ ọjọ́ Tuesday ni mò ń fẹ́. Ìyẹn ọmọ ajé àtọmọ Ṣẹ́gun. Ìwọ mọ̀ kí wọ́n bá kí ọmọ ajé mọ́lẹ̀, tó o bá rírí mọ́ rí mọ́ mọ́ tó la borí bo tì, ó máa máa fàájé wá ní sínú ara ẹ̀. Tó bá jẹ́ ọmọ Ṣẹ́gun ló gbámú, gbogbo ogun ayé àmà ṣẹ́ ni. Màá máa wọ́ ọmọ Friday káàkiri, a máa fàyè mi jólí kẹ̀sì lọ́màgì.
Kò yẹ yín tá a dẹ̀ ṣe ń wò yín, ẹ̀yin méjèèjì tẹ́ dúró, nǹkan tó ń tà láti sọ gangan ni pé ẹ̀yin gangan lọ́mọ ajé. Ọmọ ajé
Ajé ni ajé rè. Ohun tá à ń wá lọ sí Ṣòkòtò Ó wà lápò Ṣòkòtò wà.
Ó ti wà lápò Ṣòkòtò. Kẹ́yìn kan cooperate ni ẹ báyìí ṣe oríire.
Má bò, má bòjò, má bò, má bòjò.
Wá! But sorry, sir.
No, kan wo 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 mi náà, wo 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 gbọ́rọ̀ lórí mi àtẹ̀kọ́lẹ̀.
Báyìí ní lọ́mọ.
Ẹ máa rírí mọ́ rí pariwo. Ṣé o mọ ìwà yìí? Àbúgbọ̀ ọmọ mi ò sẹ́ksì, orúkọ àgbọ̀n tó rà tí máa wọlé sí ẹ lára, tí mo rí bobo rí bobo ẹ, tí mo lálá dóra mojú ẹ.
Abeg.
Máa fún ẹ 100K ọlọ.
Tó bá tún wá cooperate, farabalẹ̀, ẹ̀yin méjèèjì tẹ́ wọlé yìí, tẹ́ bá kọ̀ lè cooperate, tó ń ṣe 100, èmi á ṣe 100.
Tèmi náà bá fi tèmi sí 300,000 yẹn ò pọ̀ jù fún àwọn láti ná.
Oh, please don't touch me.
Ìyẹn jẹ́ 300,000.
I'm out of it. Ẹ jọ̀ọ́. Ṣé torí pé ẹ̀kan rí wa pé à ń ṣiṣẹ́ ní hòtẹ́ẹ̀lì yẹn mi pé aláṣẹ́wó ni wá ni?
Rita lórí gẹ̀ẹ́bí fún mi, Rita ọ̀rà kíni.
Ẹ gbọ́ o, nítorí pé ká má bàa ṣe ranù, ká má bàa ṣe ìṣekúṣe la ṣe múṣẹ́ wa ní òkúkúdùn, la ṣe ń ṣiṣẹ́ ìgbà tá à ń gba salary wa. Kí ni gbogbo yẹn? Abeg, don't touch me.
Orí burúkú lọkọ kóṣì lọ proud. Kí ló gbé tó ń gbìn? Kí ló wo ló wà láyé ẹ tó ń mí ẹ?
Àwọn ìbejì ni.
Ìyá wèrè ní ìbejì orí burúkú o. Àwọn ìbejì tó ti ní stroke tó ti ṣe wèrè ìwé àwọn ìbejì tó bá ti mú mo rò kórí ẹ̀ ò pé. Kí ló ṣe ẹ́? Mo ti ṣe fáìlì ẹ o, mo ti mọ iye tó ń gbà lóṣù o. Gbogbo ó tẹ̀ ń gbà bí lóṣooṣù ₦30,000, 360,000 lọ́dún. Wọ́n á sọ pé máa fún ẹ 100, máa fún ẹ 100, ó máa fún ẹ 100, ₦300,000. 5 minutes, 5 minutes, 5 minutes, ìṣẹ́jú 15 péré, o fẹ́ gba 300. O bẹ́lẹ̀ dẹ̀ sọ̀rọ̀. Ó dá mọ́ ìwà, mo lè fún ẹ ₦3 million. Kílẹ̀ ní ìtòṣù, mo lè fún ẹ 3 million. Tinubu bá bí mi nínú ilé tá a jọ wà yìí, ibi tá a jọ dúró sí, màá ní kó dúró bí màá dẹ̀ wọnú ilé yìí lọ. Mo lè fún ẹ ní ₦1.5 million.
Tẹ́sí, tẹ́sí, tẹ́sí.
Rò kó rí ẹ dàrú ló ń gbé tó ń gbé. Kí ni kílò ẹ?
Please. To hell with you and your money.
Oh my jeez!
Jọ Kí ló ń kọ́ kiri? Èló ló gbé dání kankan tó ń jọ ẹ́ lójú?
What? Èmi.
Yes.
Ẹni sùúrù, ẹjọ́, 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 ẹni sùúrù.
Máa kú ẹni bẹ́ẹ̀ kí lórí máa tún gbẹ́ ẹ fàṣẹ. Are you sick?
Ee, ìwọ náà gbẹnu dákẹ́ jàre.
To hell with you. Are you sick?
Abeg jọ.
Ẹni sùúrù.
Orí ẹ bàjẹ́.
Ẹ má bínú, ẹ má bínú.
Máa kọ́ ní ẹ lọ bí orí ẹ yìí.
Ẹ má bínú, ẹ má bínú.
Wèrè
Lè ó bàjẹ́ o.
Orí ẹ yìí.
Ó bàjẹ́ o.
Bí ẹ dákọ̀ tún kun bí ìwà.
Ẹ má bínú sẹ́.
Wèrè ó lọ gbé kílò sáyà. Àbọ̀ ní kílò tó gbé sáyà.
Wá wá wá.
Ó máa jò ní.
Ọ̀rẹ́, jẹ́ ká bára wa ṣètò ọ̀rọ̀.
Ọ̀nà ò ṣe dáadáa.
Ó ti pọ̀ jù náà, eré ni mo rò bá fún dọ́gbọ́n bẹ̀rẹ̀ náà.
Ẹ ṣé jáde máa fi parí ẹ̀.
Ó ti sọ́ níjà, ó ti yọ bẹ́ẹ̀ tó fẹ́ lóbìnrin ni.
Yọ bẹ́ẹ̀ tó Kí ni mo halẹ̀ mọ́ ni mo bí mo jọ ẹ̀ kó dẹ̀ bẹ̀rẹ̀ kó yá ká wọlé.
I thought as much.
Mo tún wá rí bíi fíìmù.
Ọlọ́run, mo sọ pé irú fíìmù wo ló ń play yìí?
Kí wàá ní táìtù ẹ̀?
The Life is Dangerous ní title ẹ̀.
Fún ta ni, fèmí àbí fóun?
Fún wọ, of course, because tó bá la bẹ́ẹ̀tì mọ́, tó bá lọ fẹ́ yín kọ́.
Ẹni kí ni kó fẹ́ yín yẹn gangan ló dáa, kí ni ìlú máa jì.
Ẹ jọ̀ọ́, kí ni àwọn guys yìí ń fi àwọn obìnrin pè ní? Ṣé torí change díẹ̀ tí wọ́n ní lọ́wọ́, ìtorí ẹ̀ ni wọ́n ṣe wò wípé wọ́n lè yẹnu kọ ẹgbẹ́ ìyá wọn, àbí?
Ẹ wo, tójú bá kò fi rí, ẹ bá mi sọ fún wọn pé mi wà available 100K. Wọ́n wá nílé.
Well, mi lè sọ pé òun yẹn kéré àbò pọ̀ jù. Èmi náà lè ṣerú ẹ̀, but kò kàn dá kí obìnrin máa bọmọlúàbí ẹ̀ jẹ́ ni.
Eniola, can you imagine? Mi ò expect pé pẹ̀lú ẹ̀kọ́ máa sọ̀rọ̀ kó bá jáde lẹ́nu. Tí ìwọ máa jọ́ sàká, kó jọ́ sàká. Tó máa jó ṣòko, jó ṣòko, èwo ní ṣákálá ṣokolo? Kí ló ń ṣe ẹ́ gangan náà? Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Ó fẹ́ ta ara ẹ̀ lọ́pọ̀ nítorí owó. Ah ah, in fact, mi expect ẹ̀ sí ẹ. I'm disappointed.
100K la máa ń sọ yìí.
Tó túmọ̀ sí wípé ìwọ fúnra rẹ ní interest lórí owó tí wọ́n ń sọ yìí.
Mo lè ṣe é.
Jẹ́ kí manager gba ẹ̀ mú. Jẹ́ kó gbọ́ nǹkan tó ń sọ yìí. Lílé ló máa lé ẹ̀ dànù sígbó. Àwa kùn tó tún máa rówó báyìí tó máa fi jẹun. Ṣó ti gbọ́?
Manager máa lé mi. Ẹ ìwọ dẹ̀ fi wọ́n lè jẹ́ kán lé mi. Ṣebí mi náà ṣàfẹ́ lé. Èló ni mò ń gbà lóṣù? 100,000. Ẹ jọ̀ọ́, èmi máa ṣe o.
Nǹkan tí ń ṣe yẹ. My dear sister, hey, ẹ wo, ṣe fẹ́ gbọ́ nǹkan kan? Ṣe rí mi tẹ́ ń wo yìí? Ẹ̀yin mẹ́ta tẹ́ dúró yìí, kò sí kankan nínú yín tẹ́ like owó tó mi. Ha, mo like owó gidigidi gan ni. Àmọ́ èmi ò lè wá torí owó báyìí kí wá tara mi lọ́pọ̀. Mi ò lè tara mi lọ́pọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, á dáa kí ẹ má jẹ́ ká bà ìwà wa jẹ́ nítorí owó. Ṣé láwọn obìnrin tó lọ́run dá, Ọlọ́run dá wa tiyìtiyì ni. Wọ́n yẹ ká torí pé owó kékeré báyìí ká fi ba ilé ara wa jẹ́.
Preacher. Oríire.
Hey, I'm just telling you the truth.
Ẹ jọ̀ọ́, yọ̀ǹda mi, mo busy.
Hey,
Ó yẹ kó ṣe busy lẹ́yìn tá a parí ọ̀rọ̀.
Ẹ má ṣe tí ẹ kẹ́ ṣe o.
Ṣé kí ni?
Okay.
Èmi ò lè bá wọn ṣe àmọ́.
Obìnrin lọ́fíìsì mo bá yín. Ṣé mo pé ìgbà tá a dé, mo sọ nǹkan kan fún yín pé ọmọ jayéjayé là wà, owó dẹ̀ wà. Àwa ò kì í yọ jayé, a máa ń jayé yẹn straight ni. Ẹ jọ, a fẹ́ nídìí kankan ni.
Ẹ wo, I'm at your service. Anything tẹ́ bá fẹ́, ẹ̀yin béèrè lọ́wọ́ mi. I'm here. That's why I'm here. Mi ní iṣẹ́ mi tí mo ń ṣe.
Tó bá di àárọ̀ ọ̀la láàárọ̀ kùtùkùtù, a fẹ́ kẹ́ bá wa ṣí club yín yẹn, kẹ̀dẹ̀ bá wa wá àwọn ọmọ síbẹ̀ lóríṣiríṣi. Ṣé o ti ń sìn aṣáfẹ́ jẹ gbogbo ayé láàárọ̀ ọ̀la yẹn ń bẹ̀.
Lọ́la? Ah, Uncle, Ọlá is Monday.
Òótọ́ ni o. Oh, àwa ò dọjọ́ kan mọ̀ yàtọ̀ sí kan, ọjọ́ gbogbo bí ọdún lọ́dọ̀ ti wà. Ẹ Monday, ẹ kò sí problem, yẹn náà ò bàjẹ́.
Ẹ ok, kò sí wàhálà, but nǹkan kan ni o. Ṣé ibà ṣe wà ní weekend yìí, gbogbo nǹkan èmi ni drinks, oúnjẹ, everything táǹtàn bí báyìí la gbé discount lé lórí pátápátá. But tó bá ti di ọ̀la, Monday to Thursday, gbogbo ẹ̀ máa rise up sí normal price ẹ̀. Kó má dà pé ra nǹkan lé ní Sunday, kó wá di ọ̀la Monday, kó ní the same thing tẹ́ ra ó ti wá increase, pé kó má dà pé bóyá torí àrípò owó wà lọ́wọ́ yín la ṣe fẹ́ máa ṣóyè yín.
Kí lẹ́ ń try láti sọ, manager? Ẹ ń jára wọ títí wa lélẹ̀, ẹ ń yẹ̀yẹ́ mi àtàwọn ọ̀rẹ́ mi ni. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí?
No, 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 ah, at all, no. Mo ṣàlàyé fún yín ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, ẹ ọtí wa máa wọ́n sí, ẹ ó máa change price, ẹ máa ṣe kíní kan. Ṣé bówó náà máa fi rà á?
Ah, bẹ́ẹ̀.
Ẹ sọ fún mi, ṣé náírà lẹ fẹ́ ni àbí dọ́là lẹ fẹ́ ni? I mean, like ẹ o, tó bá dẹ̀ pé ká máa lọ sóòtẹ́ mi.
Ah, irọ́, irọ́, ah, uncle, ó lẹ̀ pẹ́ tí ń bínú. Ẹ tí mi misunderstand mi nìyẹn o. Mo ń ṣàlàyé láti ṣàlàyé fún yín, ṣe mo pé ẹlòmíì ó lè ra nǹkan lé ní kó wá kó tún wá léwó lọ́la, kó máa wò pé bí wọ́n fẹ́ lo orí òun ni.
Fún ìkọ́ tẹ̀lé sọ yẹn, ìjọ Monday nìkan kọ́ la máa lò ń bẹ̀, Monday to Wednesday la máa lò.
Uncle, oh, okay, no problem. Tẹ́ pé nǹkan tẹ́ fẹ́ ni ẹ, I will keep the club open. I will invite all the girls.
Ẹ̀yin ladies, ṣe rí, ẹ máa ní láti bá wa bẹ̀ the other lady. Àwa náà tẹ̀ ń wòye àkì í ṣe oníjọ̀gbọ̀n, kò yé, but at times nígbà tó ṣe mọ̀ tó bá wà nílẹ̀ tó pọ̀ gan, ó máa ń gùnyàn. So kò dẹ̀ sí nǹkan tó máa ń fọwọ́ ṣe ju pé kéèyàn ná náà lọ. But fine, gbà tọ́rọ̀ yín dẹ̀ tí lóun ò ṣe, kò yẹ kó dìjà. But still, ẹ bá wa sọ fún un pé gbogbo wa pátápátá à ń sọ pé sorry, kó má bínú. Okay?
Kó má bínú.
Ẹ wò, kẹ̀dẹ̀ máa wá wò, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Ah, change sí rárá o. Ah, báwo la ṣe máa fún yín ní attitude? Ah, tẹ̀dẹ̀ mọ̀ wípé customer always right. Bọ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí, a máa bá sọ̀rọ̀, ó dẹ̀ máa gbọ́. Ah, àbí ẹ mọ̀ wípé tí ò bá sẹ́yìn, kò sí àwa náà.
Mo like ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ tó sọ gangan pé tí ò bá sí àwa kò sẹ́yìn. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló sọ. Ìdí náà ni ẹ la ṣe wò pé kò ní mí nìyẹn àlejò rò mọ́ra wa.
At the same time, ṣòtẹ̀rọ̀ rẹ̀ wà tó ń sọ̀rọ̀. Because ó mọ̀ pé ọmọ jayéjayé là wà. Owó yìí tá à ń sọ yìí ó wà ńlẹ̀. Ẹni náà dẹ̀ kọ̀ sí lára níná níná ipa máa ná ni. Èmi ò dẹ̀ mọ̀nà méjì tí wọ́n lè fi náwó ju pé káàkó fóbìnrin lọ. Kò yẹ sìn. So nǹkan tó rẹ̀ wá ń torí ẹ̀ sọ nìyẹn. But inú mi dùn pẹ̀lú gbogbo nǹkan tẹ́ sọ. Ẹ ṣáà bá wa bẹ̀rẹ̀ yín kó má bínú. Orí kan tẹ́ máa ṣe fún mi, sister, ẹ jọ̀ọ́. Àwa nídìí ọmọ ẹ̀lẹ́.
Àwọn ọmọ tó wà òkè tán neat dáadáa bí irú tí yín báyìí, ó ti yé yín. Tẹ́ bá ti bá wa rí, 100K ni wọ́n ní ṣiṣẹ́ ọ̀fẹ́. Ẹ ti gbọ́.
Ọ̀, ẹ wò uncle, ẹ má bínú. Ẹ mọ̀ pé torí owó náà la ṣe ń ṣiṣẹ́. Àmọ́ rules and regulation wà ní hotel wa níbí. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò gbọdọ̀ ṣẹlẹ̀ láàárín staff àti customer.
Àwa náà sọ pé kí ẹ̀yin wá ṣe o, wá béèrè staff o.
Wọ́n tẹ̀ tí smart tó náà ni. Ah ah. Ẹ ṣe bẹ́yàn tó bá rí gbá ló máa ń rá mi.
Ẹ má worry, màá bá yín get àwọn girls. Àmọ́ tó bá wá possible pé mi ò bá yín get ẹ̀, mo promise yín ní nǹkan kan. Àwo yín ò ní sùn lébi.
Really?
Àwo wa ò ní sùn lè bí tẹ́ ẹ bá tiẹ̀ rí ọmọ ẹ̀ pé tí ẹ bá rí ọmọ yẹn tẹ́yìn dẹ́ wà níbí, àwo tiwa ò ní sùn lè bí wa gbà yìí.
Tí ẹ bá wá padà rí. Àwo wa ò ní sùn lébi. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni.
Àgbà yìí ó ti gbà yọ̀ rẹ́ dì.
Yẹmi. Oh, Jésù mi o.
Ah, kí ló dé tó ń pariwo Yẹmí Yẹmí Yẹmí, kí ló ṣe?
Ah ah.
Rárá sir.
Fọ̀rọ̀ Jésù lẹ́nu nǹkan tó wà nílẹ̀ yìí.
Ẹ no, Yẹmi. À ń padà bọ̀ sí.
Jésù ń ṣọmọ Nàìjíríà fìyẹn lẹ̀.
Àwọn yóò ní sùn lébi sá.
Ok.
Yẹmí àbí?
Yẹmí.
Pupa Yẹmí.
Ó dẹ̀ máa yẹ ọmọ yìí.
So ìgbà wo ló wá need àwọn girls yẹn kí n tí ọkọ mọ̀ kí n lè arrange àwọn nice babe fún ẹ bó ṣe mọ̀ náà?
Àárọ̀ ọ̀la ni.
Ọ̀la mà ní Monday.
Kí n tiẹ̀ pẹ̀lú Monday? Mo sọ pé àwọn guys yìí wọ́n wá pẹ̀lú owó gidi, pẹ̀lú dọ́là pọ̀ gidi. Wọ́n kò dé, òun sọ̀rọ̀ Monday. Jọ̀ọ́ bá mi provide àwọn ọmọ jèrè.
Ọ̀rẹ́, bó ṣe sọ pé oníkanjúkanjú yìí tó dẹ̀ tí mò ń pọ̀ la Monday tó yẹ káwọn ọmọ ọlọ́mọ máa sùn, owó yẹn máa pọ̀ díẹ̀ o.
Bí èlò là ń sọ̀rọ̀ ẹ̀?
500K.
Tí o bá fẹ́ 1 million kó tó kó àwọn babes yìí fún mi, o máa rí gbà, o máa rí gbà.
Ah, ìyẹn máa dá ń gbà yẹn. Ọ̀rẹ́, jẹ́ ká kó pé ₦1 million ń gbà yẹn.
A lè ṣe 1 million. Kí ló fẹ́ kó kánlẹ̀ fún ọ̀rẹ́ ẹ̀?
Ọ̀rẹ́ mi, mo ti láìkó owó jù, ó mọ iye tó ti máa rí lára mi bó ṣe wà yìí.
Èló ni mo jẹ lára ẹ̀? Èló ni wọ́n fẹ́ kó fún àwọn ọmọ tá à ń sọ yìí? Ó ju ₦30,000 lọ ni. Jọ torí Ọlọ́run. Iṣẹ́ mi ni òní mi ò gbé contract wá, so má sọ nípa iye tí mo jẹ lára ẹ.
Mo rí sọ́kọ̀ àwọn guys yẹn ṣú ọ, tó bá ti jẹ́ bẹ́ẹ̀ wọ́n máa sanwó tiẹ̀ náà.
Ìwọ jẹ́ ká fìyẹn lẹ̀. Jẹ́ kí mi mọ̀ yẹn sínú tèmi.
Ah,
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
ok.
250 ti wà lọ́wọ́ mi bíi màá fún ẹ. Tó bá ti ń kó wọn dé lọ́la, 250 ti ready lẹ̀ fún ẹ.
Ẹ̀ẹ́. Ah, ọ̀rẹ́, á jẹ́ pé àwọn guys yẹn ṣú ọ bó ṣe sọ lóòótọ́.
Mo sọ pé wọ́n lòdì ẹ̀.
Kò wá kó wá wo wàá rá àwọn babes lọ́la, wọ́n gan wàá fọ́ sára òkú trust ọ̀rẹ́ tó ní.
Mo ti gbọ́. Mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́. Àwọn ọmọ tó dùn tí wọ́n ṣúwọ̀ ni o.
Ọ̀rẹ́, ò mọ̀ náà. Take me by my words, jẹ́ kí n tẹ̀ wò. Ọ̀rẹ́, ó yẹ kó mọ ọ̀rọ̀ rẹ tó ní. Wàá fọ́, wàá tún ṣe kí ni, wàá gbà mí lọ́gàá lọ́la. Ah, so ọ̀rẹ́, bí time wo lọ́la?
Anáàárọ̀ ọ̀la.
Àárọ̀, no problem, I will start the work now. Ó yẹ kó trust ọ̀rẹ́.
Mo trust ẹ.
All right then, go take care, a sọ̀rọ̀ lórí phone.
Okay. I will. All right o.
Ó ṣe bò.
Jọ̀ọ́ o, má disappoint mi o.
Náà mo lọ ṣọlá báyìí kí wàá ṣe wá lè ṣe ìlú kan là ń gbà. Mo ń bọ̀, mo fẹ́ sáré jáde. Mo gbọ́ wá máa lọ. A dẹ̀ kú àlejò. Àlejò ó tún nìyẹn.
Ohun bàbá olówó yìí náà ni.
Ṣé ìwọ náà máa sọ bí ọ̀rẹ́ mi? Wo, má jẹ́ kí n tàn ẹ́. Mo ṣe gba òwe tí wọ́n ń sọ gbọ́ ni wípé olówó ṣe ohun gbogbo tán.
Ìyá ló máa ń jọ mọ́táníkà rẹ̀.
Ọlọ́run wa ní jẹ́ kí ìyà já wa o.
Ọmọ Jésù.
Ìwọ náà wọlé ní Monday. Tí everybody ń ṣiṣẹ́ káàkiri, táwọn èèyàn hustle láti rí owó. Káwọn kan wá ní pé kán wá ṣe club fáwọn lẹ́nìí, àwọn fẹ́ máa ṣe fàájì. Ṣé wò ó rí gbogbo bẹ̀yẹn ni? Gbogbo àwọn big girls tó wà ń bẹ̀. Ah, wò ó sú èmi o. Èmi ṣe mọ̀ wípé lóòótọ́ lówó gidi wà lọ́wọ́ àwọn boys yẹn. Ọlọ́run.
Èmi gan fọ́.
Owó.
Ah, báwo ni?
Ṣé wàá okay?
Ṣé wàá pẹ́ kúṣẹ́? Ah, kí ló ṣẹlẹ̀ àárẹ̀ yìí kí wàá bá wa ṣe fàájì mẹ́?
Ẹ wo uncle, àfi sùúrù. Ṣé rí ibi tẹ́yìn wà yẹn, kò ń ṣe department tiwa nìyẹn ni. Àwọn tó wà nínú club bẹ́ẹ̀, àwọn náà lè join yín láti bá yín ṣe fàájì. Ẹ kò tọ́ sáwọ̀ rárá.
Oh, okay, no problem. Èmi kàn fi sáré mú nǹkan nulẹ̀ ni. Mo ṣe ń padà síbẹ̀ yẹn because ṣe rí fàájì wa ń bẹ̀ yẹn. A máa ṣe di alẹ́, a tún máa ṣe lọ́la. Odindi ijọ́ 3 gbáko la máa lò mẹ́rin. Monday, Tuesday, Wednesday, òun la máa wà club. Yeah.
Ẹ take care.
Sorry, sister. Ẹ máa bá wa tidy up yàrá yẹn torí pé a ní àwọn ladies kan tí a fẹ́ kó wọbẹ̀ lé ní iṣẹ́ yẹ kó yé yín. Àwọn ibẹ̀ yẹn dẹ̀ dọ̀tí díẹ̀. Ẹ ṣé gan.
Okay.
Dollars. Jesus Christ. Na boys ti rádúró owó yìí. Dollars. Nínú hòtẹ́ẹ̀lì. Oh my God.
Kí ló ṣẹlẹ̀?
Dọ́lápọ̀. Mo rí owó. Ẹ́ owó. Nígbà mo rí owó ńlá. Dollars. Dollars. Pariwo nínú room àwọn boys yẹn. Tó o bá rí bó ṣe ga nínú wardrobe wọn. Yéè, wọ́n tó báyìí ni. Wọ́n tó báyìí ni. Dollars. Ẹ̀rù bà mí, ara mi gbọ́. Follow me. Ẹ wo èèyàn mi, mo ṣe mọ̀ wípé lóòótọ́ ni ìwé tó máa ń sọ wípé tí Ọlọ́run bá fẹ́ ràn yàn lọ́wọ́ báyìí, kò ní sọ̀kalẹ̀ wá láti ọ̀run.
Bẹ́ẹ̀ ni o, èèyàn ló máa rán. Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí?
Báwa bí torí látàárọ̀ bó ṣe ń sọ nìyí. Gbogbo nǹkan tó kàn ń sọ bí òwe bí òwe kò tiẹ̀ yé èmi. Friend wa, jọ torí Ọlọ́run, stop beating around the bush, kó jẹ́ kí gbogbo wa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, please.
Nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ̀ ti yé mi. Ẹ̀ṣẹ̀ rí bákan méjì ni. Ìṣẹ́dá kò jẹ́ pé ẹ ti jẹ gbèsè àbẹ̀ ti bàkan jẹ́ lóòótọ́. Àmọ́ fẹ́ kíkan yé yín o. Salary tèmi ò tèmi náà o. So tó bá kílẹ̀ bàjẹ́ náà, tó bá jẹ́ bàkan jẹ́ ni kẹ́ ya ṣe contribution lára yín, kẹ́ lọ sort it out o.
Wo, gbẹ́nu ẹ sàn jàre, sórí wọn tiẹ̀ wọ́n channel ló máa ń gbà. Ẹ wo ẹ̀yin ladies, ṣé ẹ lè believe pé nínú hotel tá a wà yìí, millions of dollars ó wà ní hotel yìí?
Ah, ah, of course, téèyàn bá wo náà, téèyàn bá value ẹ̀, á tó bíi.
Wrong channel again. Kí là ń sọ? Kí ló ń sọ? Ọ̀rẹ́ mi, jẹ́ wọn sí, jẹ́ kó mọ bó ṣe ń lọ náà.
Àwọn three guys tí wọ́n wà lókè yẹn, mo mí àwọn three guys tó máa ń ṣe rárára, tó máa ń pò kiri inú hotel, tó máa ń ṣakọ wèrè kiri yẹn, àwọn gangan ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mo lọ sínú room wọn láàárọ̀ yìí pé kí n lọ bá wọn clean room. Tẹ bá rí nǹkan tí mo rí inú room wọn, mo rí dollars nínú wardrobe wọn. Tẹ bá rí bó ṣe ga lélẹ̀, mo mí dọ́là pọ̀, owó tó gbowó ránṣẹ́, owó gidi, bó ṣe ga mẹ́ lélẹ̀. Ẹ̀rù bà mí bá ti mo rí pé mo làwọn ọmọ ìtìrú owó yìí. Ah, pé mo ti rò pé owó ìgbọ́dọ̀ wà mẹ́ lásán.
Kí ni? Ó lè jólè lọ ń jà.
It's possible. It's possible.
Ẹ ìyẹn ò lè. Tó bá jẹ́ pé ó lè lọ ń jà, ìyẹn náà dáa. Á jẹ́ wípé ó lè gbé, ó lè gbà náà nìyẹn. Ah, ah, nítorí wípé bí èmi ṣe fi ojú mi rí owó báyìí, ó ní mo rán sí àlá tí mo lá wípé mo rí owó ńlá ńlá tán gbowó fún mi. Ah, ah, wo, má jẹ́ kí n tún ẹ́. Mo ti wò ó lọ́kàn mi pé bí èmi ṣe rí owó, èmi fẹ́ gbé. Mo dẹ̀ fi lọ ọ̀rẹ́ mi. Ó wá jẹ́ kó yé mi wípé owó yẹn ti pọ̀ ju nǹkan tí mo lè dá gbé lọ, pé kí n pe everybody sí ni mo ṣe ní kí n sọ fún yín. So ẹ má jẹ́ kó pẹ́ wa rárá, ká lọ palẹ̀ owó mọ́ ní kíákíákíá ni. Ọlọ́run ní jẹ́ ká ṣe wàhálà kó ká jìyà kú o.
Jesus Christ! Ọlọ́run mi mà gbà mí. Gbà mí lọ́wọ́ àwọn òtòṣì ẹlẹ́ṣẹ̀ kàǹbìkàǹbì. Ìjọba ọ̀run lẹ fi ń ṣeré yìí. Èmi ò náwó sí o. Ah, Jésù.
Sórí nsìn, sórí mo sọ fún ẹ pé kó má jẹ́ kí n pe anybody sí, kí n dá sí operation ìfara mi, kí ni gbogbo eléyìí sìn ṣó ti rí.
Ẹ wo bí èmi ò fi taratara support nǹkan tẹ́ sọ pé ká ṣe yìí o, nítorí pé kò dáa, because tó bá lọ gbá wa mú, ẹ̀wọ̀n ní straight. But tẹ́ ẹ bá mọ ọ̀nà tí a lè gbà láti ṣe iṣẹ́ yẹn tá a máa ṣe ní shop and clean out, ẹ wò, ẹ má count me out o. Mo fi tara sí, mo fẹsẹ̀ mi sí, mo fi gbogbo ara mi sí.
Ẹ wò, èmi náà ò lọ́wọ́ sí i, bóyá kẹ́ yọ̀ǹda mi, but mo promise yín pé tẹ́ ẹ bá lọ gbé, mi ò ní sọ fún anybody.
Ṣé ọmọ ìyá mi talking gbà síbẹ̀.
Ẹ wo guys, bó ṣe gbé wáyé mi support lọ́wọ́ kan. It's a nice idea. Ẹ jẹ́ kájọ gbowó kájọ ṣe kẹ́ni, yóò máa pè gbogbo wa ni.
Well, nísìnyí báyìí, ta ti plan ara wa, strategy wo gangan la fẹ́ lò ta fẹ́ fi wọlé sí wọn lára? Níbo la fẹ́ gbà? Báwo la fẹ́ ṣe?
Kí ló tí gbogbo yín dàgbà tẹ́ ẹ̀ dànù báyìí náà? Kí sínú mi tí orí burúkú òṣì tẹ́ ẹ̀ ṣe, kí ni gbogbo yín ṣe bí báyìí? Ẹgbẹ́ ló fẹ́ gbé tí àná, ẹgbẹ́ ló fẹ́ gbé tébù. Kí ló ṣe gbogbo yín lọ? Èmi mọ̀ yìí pé bá ṣe pọ̀ yìí lẹ ṣe máa lọ. Àwọn èyí tó máa lọ ló pọ̀ jù tó máa padà sọ́dọ̀ àwọn òbí ẹ̀. Kí ni gbogbo rubbish? Ó ṣe tébù àbí chair, ṣé òun ni gbogbo yín wá lẹ́pẹ́jọpọ̀ tẹ́ wá gbé mi báyìí? Ẹ dá mi lóhùn. Tábàlẹ̀ ní ká wo lọ ká wo bọ́ǹsìn, ọ̀rọ̀ máníjà náà lè gbogbo yín péjọ tẹ́ ẹ̀ ń sọ. Ṣé wàá rí ipò máníjà tí mo wà yìí, mo ṣiṣẹ́ débẹ̀ ni o. Ẹni tí post mi ìbá ń hùn gbogbo yín á better kó ṣe iṣẹ́ kún iṣẹ́ ọwọ́ ẹ̀. Kí ni problem gbogbo yín náà? Ẹ wá fi gbogbo post yín lẹ̀, ẹ wá rojọ́ orí burúkú mi báyìí. Ẹ ta ni kò ṣe yín fún yín? Ah, ẹ wo, èyí tó pọ̀ jù nínú yín ló máa lọ o. Èyí tó pọ̀ jù nínú yín ló máa lọ. Kí ló ṣe yín náà? Tíṣà ò ká yín lára.
Àgbẹ̀ dáadáa.
Kí ló ṣe yín? Tíṣà ò ká yín lára. Ẹ̀yin mẹ́rin fẹ́ gbé tébù. Àìmọye èèyàn tó wà nílẹ̀, tó wà nílùú tán èyí tó pé wọn ò ní ṣẹ́ ṣe, ẹ̀yin wá ṣiṣẹ́, ẹ wá ríṣẹ́, ẹ̀ ń ṣòṣì bí ara ṣẹ́ o. Ẹ wo, ẹ máa padà sílé àwọn òbí yín ni. Ẹ̀yin rá dáadáa yìí, ẹ wò rán, ẹ wo skẹ́ẹ̀tì yẹn, ẹ wo ó ti tún ya.
Hello Rose. Sórí kìíní yẹn lóòótọ́ kò kí ń ṣe oúnjẹ, but exercise ayé tó tó láyé yóò sí.
Confirm.
Trust you. Ah! Badi.
Lóde tó ju ẹ lérí báyìí.
Ẹni máa parọ́ fún ẹ. Ọmọ ìbàbá ẹ̀sìn ayé ni. Ó ń ṣeré gan.
Ọmọ mi ti knock ẹ down.
Ó yẹ kójú mi rí bẹ́ẹ̀, ọmọ yìí ń ṣeré gan. Kẹ́tẹ́kẹ́tẹ́ Kánò ni tó ṣe ń wo yìí. Ó tún wá ní nǹkan kan tí mo wà ṣọ́ọ̀pù máa ní ju àwọn pàdé ẹ lọ. Á mọ nǹkan yẹn ṣe ju àwọn pàdé ẹ lọ. Ọmọ yìí máa ń test microphone gan. Kò sórin tí ò lè kọ́ ń káyìn lọ́mọ wúrà. Gbàgbé ó ń kọ́ Lámìdé, ó ń kọ́ Líkẹ́ṣ. Ah! Tó bá gbá máìkì ẹ mú. Ọmọ ọlọ́mọ mi.
Ẹ wá wá, tó bá jẹ́ bẹ́ẹ̀, a máa change, a máa change.
Ẹ deal, but ó wá depend o. Ṣé ọmọ tí ẹ ṣọ́ máa lè ṣeré? O ṣáà mọ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ lélẹ́yìí o.
Ó gbìyànjú.
Ló bá mi ṣàlàyé fún ọ̀rẹ́.
Ṣoṣo ọ̀pọ̀ máa lè handle mi ṣá.
Ah, òótọ́ ni, ṣọ́ máa lè handle ọmọ iṣẹ́. Kẹ́tẹ́kẹ́tẹ́ Kánò tí ń ṣe sọ tẹ́lẹ̀ àfà.
Kí ló wà lára ẹ̀ dání Andrew? Wo bí lẹ́yìn tá a bá ti swap tán, tí mo bá ti ṣe, tí bá bá bẹ́ẹ̀ sórí 100 100K tí àwọn tèmi promise yẹn, èmi máa tún fi sí jù bẹ́ẹ̀ lọ.
Tí o tún gbọ́ báyẹn.
Are you serious?
Gbogbo nǹkan tó bá gbọ́ ń bí Jésù ló sọ, ọ̀rọ̀ tó wá látòkè ọ̀run ni.
Yeah.
Tẹ́sí ò ń jáde.
Ń jáde pa ń jáde.
À ń jáde. Ó sọ fún wa tẹ́lẹ̀ kan jáde.
Òun náà lẹ ti ń gbọ́ yẹn. Ẹ wo ibi ìtutù.
Ẹ ṣé bí ò pariwo rárá nípa láwọn ọmọ tó wà pẹ̀lú wa.
Ẹ wo, èmi ò máa gbáriwo mọ́, ariwo ti kọjá, gbogbo ohun tó ń ṣe mi ti kọjá ariwo ń sìn.
Ó gbọ́, jẹ́ kán mọ̀ sọ fún wọn, kó jẹ́ kó yé wọn pé mo ṣeré fún ẹ bàjẹ́.
Wò ó, ṣé kí n sọ́ǹtà?
So straight.
O mọ tìkúnlẹ̀ ṣe o. Àtọ̀ kò mọ̀ ṣe ń bò kò mọ ẹni òkè ajá ló ń wò.
Òkè ló ń wò láì ṣe pé ó fẹ́ pèrún.
Mi mọ ohun tó fi sókè àjà tó ń wò, òkè ráyè ló kàn ń wò tó ń ṣe. Èmi ló dẹ̀ ń lò. Ó yẹ ọmọ tóbìnrin bá ti ń wò òkè àjà, ọkùnrin ló máa máa lò. Tó bá jẹ́ ìkúnlẹ̀ àjọ lóra. Ó kò mẹ́ni tì.
Àwọn ẹ̀dẹ̀ four hand mi ṣá. Pẹ̀lú tó ṣe pupa ẹ̀, mo believe pé ó yẹ kó try.
Ohun tẹ́mi ń rò gangan ni pé ẹ jẹ́ ká jáde. Kò yẹ kíní kan wà nínú ilé yẹn tó sọ fún mi pé lọ ná mi, lọ ná mi, lọ ná mi. Kí ni owó ni now? Guy, we get money. Tàbá dẹ̀ ná, èmi ò lè wọlé. Àìgbọ́ ìbílẹ̀ lè gbé mi lọ. Àsìsí màá mọ̀ pé nǹkan tó ń tà ní ₦10,000. Màá dẹ̀ ra ₦100,000. Kò yẹ, mo lè ra márùn-ún, mo lè ra mẹ́fà, màá dẹ̀ tú dànù. Kò yẹ.
Níbi tá a ti lè ráyè ìṣọdún owó gangan.
Ooo, òkìkí òní mọ̀ọ́sìmọ̀ ó ní ẹjọ́ káwọn wọ́n gbé wa lọ.
Ewe ewe ewe, guys, ọ̀rọ̀ yìí ti yé mi. Ẹ kò fẹ́ fi wá make record ni àbí? Ṣé bí ẹ ṣe ń wà wá iná ìgboro làwa náà, àbí ẹ̀yin ọ̀rẹ́ mi? Ah, kò sáyé tẹ fẹ́ gbé wa jẹ táwa kò sí jẹ rí.
Bẹ́ẹ̀ni. Ó a kò ṣe ọmọ ojú ọ̀rọ̀ rárá, àbí kí ló sọ, ọ̀rẹ́ mi? Kò sí ẹgbẹ́ pé wa sá táwa gan ò ní sá.
Hello, hello, ẹ má buyọ̀ já. Ó ti yẹn, ẹ rọra fi iyọ̀ sọ́bẹ̀ kó má lọ já. Èèyàn jẹ́ èèyàn lọ, ayé jayé lọ, inú ayé láyé ń gbé, inú ayé láyé wa ìwò ibi tójú ayé bá pé sí gangan ló máa ń pè láyé pé. Ṣọ́ra àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ń wò yìí, ayé pé lórúkọ wa. Gbàgbé ayé wo ló ti jẹ ajá tó ń jẹ̀gbẹ́ tó bá ṣí sọ́kàwé fún ayé amẹ́n tá bá ṣayé fún ẹ, wàá dákú, wàá faint, wàá ráyè, wàá freeze. Kí ló ṣe ọmọ ìyá ọmọ ìdángéèdì wa ṣá.
Ṣorí 100,000 tí wọ́n fẹ́ fún ẹ tẹ́lẹ̀ àtàwọn tó kọ ẹ, máa fi 500,000 lé.
Ẹ fọ́ àbẹ́rùn.
Ẹ
Ó ní kò sáyé tẹ̀ jẹ́rìí náà.
No, not that actually.
Obi, hello, Òkìkí, ọmọ nǹkan tí màá ṣe. Smelly mi wọn, pẹ̀lú tọ́ṣẹ́ ẹnu ti bí o. Kò yẹ wọ́n máa ràn. Bàbá ń bọ́ ọmọ méjì lọ, àmọ́ kò yí gan wa. Kò yẹ ẹsẹ̀. Máa wọrí, máa wọrí, máa wọrí, máa ṣètò ẹ̀. Bàbá ń wọ́ ọmọ méjì tó yọ, àmọ́ fẹ́ fún ní ₦1 million. Àwọn méjì ₦1 million.
Àwọn akọ̀nà Bóyá bóyá.
Bébù náà.
Ẹbí fọ́ǹbù.
Máa pa lọ sí
Ìwọ ojú wọn lọ jẹ́ kí lọ ṣètò ẹ̀.
Lọ sọ sọkúsọ lẹ́nu ẹ̀rọ ìwé.
Ah, what's all this now? What's all this? Ilẹ̀ tí mọ̀.
Gbogbo ìgbà ni gbogbo ìmọ̀ disappoint wa, kò jẹ́ ká trust ẹ̀.
For a day. Eh? What time? Eh? Ṣé kò yẹ kó ti dé at this time ni? Ah! Òye la ṣe kàtórí Ọlọ́run sí tó wá ṣe bá.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ ní sùúrù. Ẹ jẹ́ ká gbé ti guy yìí sẹ́gbẹ̀ẹ́, ṣáà lè ṣe operation yìí fúnra wa ni? Is it compulsory ká máa dúró dè?
Ó yẹ kó mọ̀ pé kó lè easy bẹ́ẹ̀. Ẹ́ àwa náà ṣe à máa dúró de lásán náà. Nǹkan tó bá lọ torí títí wa náà ni a ṣáà lè jáwọ́ inú room yẹn báyẹn. Ẹ́ àfi kó dé, àní choice. But ilẹ̀ ti ń mọ́, àbúrò wàhálà wo gbogbo ilé báyìí? Ẹ́ mo dẹ̀ ti ń regret báyìí o. Ká ní mo mọ̀ ní bá ti máa ń involve yín lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà, bá ti lọ dáṣe operation mi fara mi.
Kí ló lè tó yẹn?
Aládàá nìkan jẹ́ fẹ́. A dúpẹ́ o, ó ti dé.
Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má bínú sí ẹ jọ̀ọ́ tó lọ. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ ní títí rọ́kadà ni. Iṣẹ́ tẹ́ tó wá gbé fún mi náà ni mo ṣe mọ́jú o. Ọlọ́run, kódà mi ò sùn mọ́jú rárá. Ah, iṣẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ṣàṣì wọn.
Are you serious?
Wọn ò ní yí ẹ̀gbẹ́ ká tó sọ pé wọ́n fẹ́ jí rárá.
Very nice.
Ah, ẹ wá o, àwọn girls tán gbé sùn yẹn, mo pàdé àwọn lébélébé yẹn lọ́nà ṣe lọ́ ṣojú fúrú bẹ́ẹ̀ pé kankan tiẹ̀.
Àwọn kàlòkàlò gbé nǹkan mi ṣẹnu wúyẹ.
Ọlọ́run ọba.
Àwọn ìyá àwọn yẹn, wọn ò lè mọ̀ wípé àwọn fowó jóná ni. Ọmọ àrùbẹ́ ní pé school lọ wà o. Ṣẹ́rí láyé wọn bí.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀, ẹ jẹ́ ká ṣe pápápá, á ti ń pẹ́.
Ẹ bọ̀, notwithstanding, àlè lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká ṣe prayer.
Ṣé ó necessary?
Àwọn nẹ̀.
Bada uzu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Allahumma innaka afuw.
Àmín. Next person.
Asẹ́nilá dáadáa mi nà ọbọ̀ lọ́lá. Ìkẹ́ ọlọ́lá máa bọ̀ lórí wa, iṣẹ́ wa la fẹ́ ṣe, la fẹ́ ṣe,
Ẹ já lọ.
Bọ́ ẹni sùúrù, ṣé gbogbo wa náà la máa jọ wọlé ni?
Ó tọrọ rẹ lọ sọ, ọ̀rọ̀ tó sọ make sense. Gbogbo akọ ìwọ àti ìwọ, ẹ̀yin méjì lè máa lọ gbé o. Ẹ dẹ̀ gbọ́dọ̀ ṣe pápápá, mánéjà gbọ́dọ̀ dé o. Káàkiri kò máa ṣọ́.
Move it, move it.
Ó yá gbẹ́sẹ̀ lẹ̀.
Ṣé bí àbáyọ sọ pé wọ́n ti sùn? Lóòótọ́ tó bá ti sùn lóòótọ́ kọ́ àkẹ́lẹ́ ìjẹun sílẹ̀. Kí ló wá gbèsè ìyá ṣe kò ní wọ́n wá ìfẹ́ tá a ṣù kọ́ ọjà. Kí ni tó nínú máa wọ dáadáa o, máa ṣọ́. Jesus Christ. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ti gbowó. Kò sówó. Wàhálà wà o. Ṣé wọ́n ti jí ni? Wàhálà ti wà o. Àwọn guys tó wà nílé yẹn, wọ́n ti kú o. Wọ́n tó ṣe pa wọ́n. Báwo ló ṣe sọ̀rọ̀ báyìí? Ṣé mo pààyàn rí ni? Àbí ṣé mo lè dá ọmọ ẹ̀ta pa ni? Wo bí mo ṣe ń wọlé báyìí, mo bá òkú àwọn ẹ̀ta lẹ́nu tó ti kú pátápátá. Ṣé o sì tún wá mọ nǹkan tó wọ́ọ̀sì jù yìí ni pé owó tá à ń sọ̀rọ̀ nípa yìí, tá à ń dààmú lé lórí, wọ́n ti gbé lọ o. Wọ́n gbé owó lọ. Kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí òun kan lẹ̀ báyìí. Wọ́n ti gbé gbogbo ẹ̀ lọ, kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ta ló gbowó lọ? Wọ́n ti gbowó lọ. Bọ́nà gbé owó sí. Owó yẹn gogogo ló wà very very important sí mi o. Wíì tẹ́ ẹ̀ sọ ìkò kàn mí rárá. Ẹ má ròyìn pé ẹnìkan máa plan níbì kan. Ẹ wo nǹkan tó máa ṣẹlẹ̀ ò ní dáa rárá. Ṣé mi ti fọwọ́ ara mi ṣe ra mi báyìí? Kí ni tí mo kí má pè mí sọ̀rọ̀ yìí? Kí ló dá nǹkan mi ṣe fọ́ra mi? Àbúrò wọn láwọn ilé ìwọ náà ẹlẹ́dàá mi. Àbáyọ̀, ibo ló gbé owó mi sí? Where is my money?
Customer care.
Èmi ni customer care.
Ẹ nà.
Oh, ó ń pè mí ní customer care.
Ó wèrè wo ló gbé fún mi, ó wo.
Àbáyọ̀, ábẹ́tà kò gbé owó jáde o. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tí màá ṣe fẹ́ ò ní láìkẹ́. Ó lè, ó lè, ó lè ní ẹ, ó lè ní ẹ, ó lè ní ẹ. Bẹ́ẹ̀ ni.
Hey, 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 Mr. Susu and so, kí ló ṣẹlẹ̀ gan? Kí ló wá pùn? Wá ibo ló gbówó sí? Kí ló ṣẹlẹ̀? Ìwọ náà wo time tó ti lọ, wo time tó délé ni.
O ti plan ẹ ti gbowó, ẹ ti wá, ẹ lọ for so long, ẹ wá lọ sọ̀tẹ̀ ẹ tó ṣe wá ń padà bó wá ń fún wa sórí mi wá abọ́lọ́ gbówó sí. Èmi sá lórí gan o, ibi tó bá gbówó sí ni kò sọ.
Mo rò pé ẹjọ́ ẹ kiri. Ó mọ̀ pé ọ̀rọ̀ èmi àti ẹ àkíkòlá. Ẹ kí ló fa gbogbo rẹ̀? Torí ẹ bá ti gbálẹ̀, wàá lọ sí kòńdọ́ ni.
Gbowó jáde ọ̀gá, carry money come out. Where you money? Where you put money? Gbowó jáde.
Ọ̀gá yìí kí ló ti sábà yà á lọ
Èmi kọ́ máa ju ẹ. Máa ti kọ́ ẹ lójú.
Èèyàn máa kọ́ ọ̀rọ̀
Gbowó jáde. Gbowó jáde.
Ẹni ó ti ju 2 weeks lọ tí wọ́n ti lodge sí hòtẹ́ẹ̀lì.
Bẹ́ẹ̀ sà.
Go and search over there. Search everywhere.
Yes, sir. Ẹ sà, mo rí àwọn igbá mẹ́ta kan ibà sà.
Igba mẹ́ta? Bring them out.
Sà.
Kó jáde jàre.
Awusubilahi.
Open them one by one.
Sir?
Open them one by one. Kí ló wà nù wọn?
Àwọn used condoms ló wà bẹ́ẹ̀ pẹ̀lú ọṣẹ dúdú.
Use condom?
Yes, sir.
Pẹ̀lú ọṣẹ dúdú?
Bẹ́ẹ̀ sà.
Kí ni wọ́n lè máa fi ṣe?
Dájúdájú sà, gbogbo àwọn obìnrin tó bá ti gbé wá sí orí bẹ́ẹ̀dì, tó bá ti bá wọn ní àjọṣepọ̀, wọ́n ń lò wọ́n ni.
Ah, ayé àwọn ọmọ ọlọ́mọ ti bàjẹ́.
Yé.
Kí ló ṣe? Kí ló ṣe?
Ó yá, gbẹ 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 gbẹ.
Ṣé kò ṣe pé ọmọbìnrin tí ló ń ṣá?
Ẹniọlá, mi ò kúkú lóyún. Ah. Ah, tèmi ti bá mi. Ṣeré mi tẹ̀ ń wí, ṣé kí n má parọ́ fún yín? Nínú gbogbo àwọn staffs wa pátápátá ní, èmi nìkan ni mo lajú jù ní gbogbo. Ṣe rí, ó yẹ kéèyàn fara yín mọ̀ pé tí obìnrin bá bẹ̀rẹ̀ sí ní bọ́kùnrin tó ń ṣe everything, tó fọkùnrin yẹn ṣakọ, ó yẹ kí ẹ ti mọ̀ pé ẹni tó obìnrin like ló máa ń ṣe bẹ́ẹ̀ sí i. Yeah, now. Mo kàn mọ̀ ṣe nǹkan tí mo ń ṣe yẹn bíi drama ní lójú àwọn tó kù mi. Mi fẹ́ kàn fura sí mi rárá ni. So ẹ má bínú fún mi.
So sorry, gbogbo àlàyé tó ń try láti ṣe ń sìn ni pé like you're really ready tó bá yẹ pé àjọ fẹ́ rò pọ̀, o lè bá wa ṣeré.
Nǹkan tí mo fi wá rí gbogbo nìyẹn. Anytime tẹ́ bá ti need me, I'm ready for you. Seriously.
Okay, now. Straight to business. Yeah. Irú alẹ́ nǹkan ṣò lè ráyè fún wa?
The only thing tẹ́ kàn máa ṣe fún mi ni pé ẹ máa ní sùúrù fún mi ká fi close bí 12:30. Táwọn tó kù mi bá ti lọ sùn, so èmi máa yọ wá bá yín. Ṣó ti yé yín?
Great. Oh, perfect. But fine, ó tún wá kún nǹkan yẹn kan ṣe tó máa bá wa ṣe, but codedly náà la máa ṣe. Ó máa ní láti bá wa mọ tí oṣù máa get ọmọ méjì tó bá sexy, tí wọ́n fit bíi tiẹ̀ yìí. You know we are three. So a lè jọ ṣeré yẹn pọ̀. Ìwọ gan wàá dẹ̀ mọ̀ pé ah, ọ̀tẹ̀ tó kọ sọ pé yes lásán, wàá mọ̀ pọ̀ ọmọ ọlọ́pẹ́ ni wá.
Ẹ wo, ẹ wo bí ẹ ní láti stress ara yín.
No, oh, get nǹkan tí mi sọ. You know we are three. Three, mẹ́ta ni wá. So.
Mo understand yín gidigidi gan. Ẹ̀yin ní kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí mo ń sọ. Ẹ ní láti fúnra yín ní stress. Tẹ́ bá ti mọ̀ wípé ẹ máa sanwó èèyàn mẹ́ta fún èmi nìkan.
Mo ready láti bá yín ṣeré round tẹ̀lé máa rẹ̀ enjoy ara yín gidigidi.
A lè san jù bẹ́ẹ̀ lọ fún yín gan mẹ́.
Àmọ́ ní sùúrù ká tó waste owó. Ṣé mi ẹ̀ gbé àwa mẹ́tẹ̀ẹ̀ta?
Ṣé o gbọ́ nǹkan tó ń sọ ni? Ó lóun lè bá owó àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣeré.
Ẹ̀mí ẹ̀ lè máa gbá wa mẹ́ta papọ̀ at a time.
Kó má lọ bọ́ shortage.
Oh, so torí ẹ kàn fojú wò mí bíi pé bí àkọ́kọ́ ni.
Ẹ ojú ò máa ṣe fi mọ̀ wá ìdá o.
Ẹ̀yẹ jẹ́ ká wọlé náà. Ìgbà yẹn lẹ́ máa mọ̀ wípé ẹni tẹ́ ń wò yìí. Ẹkùn ni mí. Tí bá kì í lásán, ẹ̀yin ẹ̀rù máa bà yín.
Jésù ọbẹ̀ rí.
Start from this place.
Ẹ má ẹ ẹ
Wait.
Ibi tó la yẹn léwu.
Ah! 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 Inú mà jí o. Ah! Imú gan burú tí ò jẹ́ agbóòórùn àṣebi. Ó ṣe adúrú nǹkan tó tó yẹn, ọkùnrin mẹ́ta nítorí ₦300,000. Ah! Gbé nǹkan mi fẹ́ nu mú yẹ, ẹ̀rọ ẹ̀ tún bà mí.
Ṣé ẹ ti rí nǹkan tẹ́ ń sọ yẹn kọ́ ní Yéṣu? Ọtí tí àwọn guys yìí mu ní alẹ́ àná, a discover pé oògùn oró wà nù ọtí yìí. Then who served it? Ta ló serve drink yìí? Kò sáà lè jàrin yìí náà lọ. So you have to provide the person in question.
Ṣé wọ́n ti jẹ́wọ́ náà? Wọ́n ti jẹ́wọ́. Wọ́n ti sọ̀rọ̀. Ẹ wo, àánú gbogbo yín ṣe mí bẹ́ẹ̀ ṣe ń ṣojú mi nìyí. Tí ẹ bá sọ ẹni tó fi oògùn sínú drinks àwọn guys yẹn, gbogbo yín pátápátá là ń kó lọ lẹ́dẹ̀ máa jìyà.
Officer, ẹ wọ, ẹ jọ̀ọ́, ẹ ní sọ̀rọ̀. Ó mà dàbí ẹni wípé àwọn guys tá à ń sọ̀rọ̀ wọ̀nyí, wọ́n gbé àwọn obìnrin kan sùn lálẹ́ àná. Àwọn obìnrin bíi mẹ́ta, àbí?
Mẹ́ta ni wọ́n.
Ó mà lọ jẹ́ wípé àwọn tá à ń sọ̀rọ̀ wọ̀nyí ló fi nǹkan sínú drink àwọn guys yìí.
Ṣé a lè get wọn?
Ìyẹn ò ṣe problem.
Which kind thing be this now? Tó bá jẹ́ pẹ̀lú àtọ́ tó wọ́n kì í.
Ṣẹ́yìn girls, wait, wait, kí ló dé? Gáwó lẹ pé nǹkan tí mò ń béèrè lọ́wọ́ yín ni pé ṣẹ́yìn girls ti ready láti jẹ́wọ́ báyìí àbẹ̀ tí ṣe tán?
Bàbá ń gbọ́, àmọ́ kọ́kọ́ ń pa ọ̀gá wa láì. Ayún gan-an àlèdè ayún paná ti tọkọ̀ fún díndín èèyàn. Ọ̀nà àtijọ́ àti mú ló sún wa dé gbogbo nǹkan tá à ń ṣe yẹn, ṣàánú wa.
Keep quiet! It seems you guys hate yourselves. Kí ni àwọn guys yẹn lè ṣe fún yín tẹ́ ẹ fi pa wọ́n? I just need a straight answer from you. Very simple.
Mo ṣetán láti jẹ́wọ́ sá. Bíbí sílẹ̀! Bíbí sílẹ̀ jàre! Ẹ jẹ́ wo, ó ti dójú ẹ̀ o. Ẹ yá jẹ́ kí n sọ tẹnu mi. Ẹ ti sọ tẹnu mi. Ṣẹ̀rí lótìtọ́ àti lótìtọ́. Kì í ṣe pé bóyá àwa la pa wọ́n. Bẹ́ẹ̀ ni, but ẹ wò, a fi oògùn sínú drinks wọn. Gbogbo wọn á fògùn sínú drinks wọn. Oògùn tá a lè fi sínú drinks wọn yẹn kì í ṣe pé kí wọ́n fi kú, but pé kí wọ́n lè fi sùn lọ. Ṣe mọ̀ pé tó bá ti sùn lọ bẹ́ẹ̀ yẹn, àwa kò tiẹ̀ lè kó àwọn gold wọn àti àwọn valuable things wọn. Káwa kò gbé jáǹtì wa ni, kì í ṣe pé kí wọ́n fi kú sáà. Ẹ jọ̀ọ́ sáà.
Reason tẹ́ fi ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò sanwó tẹ́jọ́ agree, àbí?
Wọ́n sanwó, ṣùgbọ́n à ń fọ̀rọ̀ ajé kóra ajé náà ni o. Ṣé ti rí àṣẹ máa ṣe bẹ́ẹ̀ yẹn, tó bá ti gbé wa, tó bá ti fi síbẹ̀ yẹn, tó bá ti fògùn yẹn sínú drinks wọn, tó bá ti sùn, àwa máa ráyè jí gold àti gbogbo nǹkan. Ṣẹ́dẹ̀ wá rí àwọn babaláyé ló máa ń gbé wa, báwo ìyàwó guys tó bá ti gbé wa, tó bá ti ṣe bẹ́ẹ̀, wọ́n máa ń gbójú ni o. Ọlọ́wọ̀n kì í kánà rárá.
Wọ́n ń gbójú. Brilliant. Ṣẹ́rí, tẹ́ bá ti dé court, gbogbo explanation tẹ́ ṣe yìí ni kẹ́ ẹ ṣe fún wọn ní court. Adájọ́ náà lè gbójú.
Àtijọ́. Na who come take me for court? I don't know anybody. Ah, my house.
Kí n tún dá padà sẹ́yìn. Why tó jẹ́ pé tó bá ti ń dé time 6 p.m. yẹn gangan ń ló ń cut?
Ẹ officer, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Because bẹ́ẹ̀ ṣe ń react yìí, ó ti ń fẹ́ máa confuse me. Mi understand nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ kò lè máa wò wípé èmi ni manager bí báyìí. I know nothing. I don't really know what's going on. I don't know what went wrong. I don't know nǹkan tó ṣẹlẹ̀, kò yé mi. Ah, gbogbo ẹ̀ ò yé mi mọ́ báyìí o. Nǹkan tó máa ṣẹlẹ̀ gangan ni kẹ́ ṣàlàyé fún mi. Kí ni nǹkan tẹ́ ẹ rí ń bẹ̀? Kí ni nǹkan tó ń jẹ́ kẹ́ máa exclaim báyìí?
Ó ti ń yé mi dáadáa.
Okay.
Dájúdájú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, àwọn insiders mọ̀ ń pa ẹ̀. Ó túmọ̀ sí pé ara àwọn staff yín mọ̀ ń pa tó ń ṣẹlẹ̀ yìí, nítorí tó bá ti ń dé time 6 p.m. yẹn, bó ṣe ń cut yẹn, àsìkò tí wọ́n fẹ́ ṣiṣẹ́ ibi yẹn gangan, wọ́n cut CCTV intentionally ni.
My staffs?
They smart enough, but not perfect.
Bẹ́ẹ̀ ni, not perfect.
Abayo.
Ma.
Did you hear what the officer said? Ṣó o wà pẹ̀lú wa ṣá? Ṣùgbọ́n nǹkan tó officer yìí sọ.
Mo ń gbọ́, àjọ ń gbọ́ náà ni. Kàn yà mí lẹ́nu pé ẹni bí òun kọ́ sórí ni.
Hey! Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ ọ̀gá, okay, kí ni next line of action? Like, what's going to happen? Kí la fẹ́ ṣe báyìí? Ẹ báwo lè ṣe fẹ́ help wa? Because this is a total mess.
Dájúdájú, nǹkan tí mi mọ̀ ni pé tógìrì ò bá lanu, aláǹgbá ò lè wọ bẹ́ẹ̀ o.
Of course, of course.
Tí ikú ilé ò bá dé pani, tójú ò lè pààyàn.
Oh.
Àwọn ará àta kankan tí wọ́n mọ structure bíbí, tí wọ́n mọ in and out bíbí yìí, tí wọ́n mọ pa CCTV tó wà bíbí yìí, wọ́n lè ever láwọn fẹ́ ra operate nù bíbí.
Exactly, you're right.
Wọ́n dìídì pa CCTV yẹn ní àsìkò yẹn ni láti lè parí iṣẹ́ bí wọn, láti lè má tú wọn láṣìírí. Àmọ́ àwọn máa ṣiṣẹ́ wa bí iṣẹ́.
Madam, We need all your staff right now here.
Sir. Then you will see them. No problem, sir. Oya, go everybody, everybody, call everybody. Ah! Hey! Mo ti máa sọ fún yín tipẹ́. Ọjọ́ gbogbo báyìí tó lè, ọjọ́ kan ní tó lóhùn. Ṣó tán? Ẹ dá mi lóhùn, ṣó tó àbókù? Gbogbo ṣọṣọṣọṣọṣọ ẹ jẹ́ ẹlẹ́jọ́ tẹ́ máa rù káàkiri. Every time tẹ́ máa múra yín méjì mẹ́ta, nǹkan tó kàn yín àti èyí tí ò kàn yín tẹ́ máa ṣe káàkiri. Ṣé kò délẹ̀ báyìí? Ah, wọ́n ti sọ ọ́, wọ́n ní ojoojúmọ́ báyìí ní tó lè, ọjọ́ kan ṣoṣo báyìí ní tó lóhùn. Téèyàn bá dé wà nílé ayé yìí tó ń yọ́lẹ̀ dà, nǹkan burúkú wọn máa yọ ṣe ni. Ṣé ti gbọ́ nǹkan táwọn ọlọ́pàá sọ pẹ̀lú àwọn òkú tó kú sínú òyìn náà tẹ́ yìí? Ṣé ti gbọ́ nǹkan tó sọ? Wọ́n ní ìkan àbí méjì nínú yín báyìí, òun ló wà ń di àwọn tó kú yìí, pé ilẹ̀ pa wọ́n. Àwa kí ló ṣe yín? Kí ló há yín lẹ́nu? Kí ló há yín lẹ́nu? Ẹ dá mi lóhùn. Àwa better báyìí kẹ́ ronú ara yín, kẹ́ tètè jẹ́wọ́ kó tó di pé wọ́n gbé yín dé gbàgede, or else inú jail lẹ máa end sí.
But ah, manager, táwọn ọlọ́pàá bá tiẹ̀ sọ bẹ́ẹ̀, ṣé ẹ̀yin ò trust àwọn staff sí ni?
Ẹ jọ̀ọ́, ẹ má pè mí sí i. Mi trust anybody, mi ò trust anybody o. Ara mi báyìí ni mo mọ̀, ara mi gan mo lè fọkọ̀ fún gbà mí ṣe fẹ́ gbọ́. Mi ò mọ anybody o. So I better kẹ́ rórí ara yín, kẹ́ tètè á jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ẹni tó bá ṣiṣẹ́ bí iṣẹ́ ibi tá à ń sọ yìí, ẹni tó bá ṣe nu yín, kó tètè á sọ, kó jẹ́wọ́. Ta ló ṣe nu yín?
Ẹ wò ó, kéèyàn kan máa sọ nǹkan tí ò ń ṣe tèmi mọ́ mi o. Àwọn ń pààyàn ní ìdílé tiwa, kọ́ má dẹ̀ fi nǹkan tí mi ò ṣe kọ́ má fi sọ orúkọ burúkú mọ́ mi rárá rárá, nítorí pé kẹ́ má dúró nǹkan tí mi ò ṣe mọ́ mi. Wọ́n ń pààyàn ìdílé wa, ẹ jọ̀ọ́.
Sọ̀rọ̀ nìyẹn. Ṣé o mọ̀ wípé wọ́n máa ń kọ àpàyàn báyìí, wọ́n máa ń kọ sórí ni? Ó better kẹ́ ronú ara yín wò, kẹ́ tètè á jẹ́wọ́. Ẹni tó bá ṣe nǹkan tá à ń sọ yìí, kẹ́ tètè sọ, kẹ́ sọ ń sìn kọ́ bòyìn láṣìírí síbí kó tó di pé ẹ dé jail. End of discussion nìyẹn o. Ẹni tó bá ṣe, tó bá mú yán, ibẹ̀ inú ẹ̀wọ̀n ló máa rọ́tì sìn.
Ẹnì kankan ò parọ́ mẹ́nì kankan. Ìjọba ló rán àwọn wá sí ibi iṣẹ́, ìjọba la wá ṣe. Wọ́n ṣe ní ká ṣiṣẹ́ la ṣe wá ṣe níbí. Inú mi á kàn dùn kẹ́kọ̀ọ́ cooperate pẹ̀lú wa fáǹfààní ara gbogbo wa náà ni, nítorí pé tí nǹkan bá ń hùwà bàjẹ́, ó yẹ ká mọrú ẹni náà láwùjọ kó bá a má máa fi rẹ́dẹ̀rẹ́dẹ́ ti ẹ̀rẹ́ àwọn tó kù lára.
Ẹ wò, ọ̀rọ̀ yẹn náà ni mo bá wọn sọ. Kí ni nǹkan tẹ́yìn fi pé a fẹ́ ṣe ń sìn tá a máa fi ojú àṣebí hàn? Kí ni nǹkan, kí làwọn nǹkan tá a fẹ́ ṣe?
Gentlemen and ladies, sorry for this impromptu notice. Gbogbo yín pátápátá, ẹ máa dá fóònù yín jọ fún wa. A ní nǹkan tá a fẹ́ ṣe lórí ẹ̀ ní kíákíá.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ha yín lẹ́nu? Ṣẹ́gbọ́n nǹkan tó sọ? Wọ́n ní kẹ́ ẹ drop àwọn phones yín, kẹ́ ẹ drop ẹ, wọ́n nídẹ̀. Ẹ wá gbọ́ mi o. Ṣẹ́rẹ́ ẹni tó ní fóònù kan, ẹni tó ní méjì, kódà ẹni tó ní mẹ́ta, gbogbo ẹ̀ pátá ní kẹ́ ẹ drop o. Kò sí pé bẹ́ẹ̀ máa reserve kan sẹ́yìn. No, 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 no. Ó yá, start dropping your phones now, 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 now. Kíákíá.
Ó yẹ, drop.
Drop your phone now.
Ẹ jẹ́ kí mi unlock phone mi o, torí password ẹ̀ á pé mẹ́fà.
Ẹ dá fóònù jọ.
Manager, officer, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àbúrò mi sick, ó wà ní hospital látàrọ sá. Ẹ nọ́mbà tí mo wá fún ẹni tó dúró tì òun náà lélẹ̀ sá. Ibẹ̀ dẹ̀ náà pè mí sí in case tó bá need anything. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ì lè mú sílẹ̀, ẹ jọ̀ọ́.
Kí ló ṣe? Abẹ́ drop your phone. Gbé fọ́lẹ̀ jọ, kí ló ṣẹlẹ̀? Mo bọ̀ wá jáde, mo bọ̀ wá jáde.
Ó tún dànù.
Ilé mú fóònù lẹ̀.
Wọ́n ní owó ní family tó ṣe.
Ara fún mi sí arákùnrin. Mo fura sí arákùnrin.
No, irọ́ sá, nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ.
Ẹ kò sí nǹkan tó pọ̀. Ọ́fíìsì àdébá ti fura sí, ó lè máa tẹ̀lé iná, kò níṣẹ́ tó ń ṣe mí. Ṣé kò iṣẹ́ máa mú dání?
Officer, hip hop kò tí drop phone.
Kí ló ṣe hip hop?
Hip hop àbí fuji?
Ẹ bẹ́ẹ̀ ni sà, ẹ ohun tó ṣẹlẹ̀ sà ni pé ṣé rí ọ̀rọ̀ tó sọ yẹn, kò ṣe pé bóyá mi ò fẹ́ mú fóònù ilẹ̀. Ṣé rí tó ṣẹlẹ̀ ni pé èmi ni mo máa ń ra oúnjẹ fún gbogbo ẹni tó wà nínú room. Bóyá wọ́n fẹ́ ra condom àbọ̀ fẹ́ ra anything tàbí wọ́n fẹ́ pẹ́ anybody ní street, èmi ni máa ń lọ láti lọ ṣe gbogbo ẹ̀. Nọ́mbà tó dẹ́ pé mi sí ni, ṣé mo pé tí má dẹ̀ ti múlẹ̀ wọ́n ní rí bí pé sí, èmi ni customer care. So n tí mo torí ẹ̀ mú dání nìyẹn.
Gbé fóònù lẹ̀.
Wọ́n á dọ́wọ́ Ọlọ́run.
Illiteracy ló ń dà á láàmú, òun ò kúkú dá kankan mọ́ tiẹ̀.
Ẹ á lù fóònù mi with care because ó fragile o.
Ẹ so ẹ ṣe gan, ẹ ṣe, ẹ ṣe.
Ara fún mi sí ẹ.
Ṣé kókó máa tẹ̀lé yín lọ? Bóyá kẹ́ mú dání.
Ọlọ́run ló mọ ẹ̀kọ́ fẹ́ máa mi.
Àtòríṣe ọ̀ bàbá ò àtòríṣe Mọ́ríkà Ìsẹ́rì Ọlọ́run ṣọ́ọ̀ṣì wa wá yọ mí lọ́wọ́ iṣẹ́ tá a náà ń ṣe yìí.
Officer.
Mr.
Iṣẹ́ tí ẹ gbé wá àti ṣe débi tó lápẹ̀rẹ̀. Àwọn phones tẹ kó wá pátápátá láti check, kò dẹ̀ sí problem. But fóònù tó wà lọ́wọ́ mi yìí, òun la fura sí. So nọ́mbà kan wà tó ń pè, táwọn yẹn náà ń pè, wọ́n jọ ń pera wọn láti àárọ̀ títí di nǹkan bíi 2 o'clock lóru. So tọ́ máa ti wá ń sọ̀rọ̀ tán, ó máa ń delete nọ́mbà yẹn kúrò ní call log ẹ̀, but àwa rí lórí system wa ń bí.
Ẹ̀mí pé bí wọ́n ṣe ń pè é, tóun náà ń pè ẹni yẹn padà, ó ń delete ẹ̀ instantly tí wọ́n bá ti sọ̀rọ̀ tán.
Bẹ́ẹ̀ni.
Ó ń parẹ́ padà lórí àmì pípè wọlé yẹn àti pípè jáde. Bóyá wọ́n pè wọlé ni o, bóyá òun ló pè wọ́n ni o, ó ń parẹ́ lórí àmì pípè yẹn.
Bẹ́ẹ̀ni. Fóònù yẹn.
Nọ́mbà yẹn gbọ́ngàn ńkọ́? Ǹjẹ́ ẹ lè jẹ́ kí mi mọ nọ́mbà yẹn?
No problem, no problem. Ó wà nù ẹ̀ cause òun ló save pẹ̀lú somebody.
Somebody? Ṣé èèyàn jẹ́ somebody?
Somebody ló fi save ẹ̀. Ẹ kú iṣẹ́.
Ẹ sà, gbogbo tí mi mò pa ilẹ̀ mi nílé rí ẹ̀kọ́ bí ẹ̀jẹ̀ mi ní lórí ẹ̀ṣẹ̀ tí mi mọ̀ wọ́n tí mi mọ̀ di èmi tó dẹ́gbẹ̀rún géètì ni mo wá. Àwọn èèyàn ló gbé jẹ́ fún wa lólé ẹ̀ ló mọ̀ wọ́n yẹn mi tí mo wà lẹ́nu géètì ni wà mú. Mo dẹ̀ mọ́ rántí mi o, mo ní lọ́ọ̀yà o, mo ní citizen right tèmi o. Ẹ sà, I must confess, ẹ mọ̀ṣẹ́ yín yẹ o. Tẹ́ fi wá mú èmi tí mi ò mọ̀ ń pa ọ̀rọ̀ innocent.
Hip hop. Ó ń dààmú mi. Ó ń dààmú mi.
Bí ti báwo?
Ó sọ pé mi ò mọṣẹ́ mi ṣe, àmọ́ṣẹ́ wa níṣẹ́. Àìmọṣẹ́ wa níṣẹ́ yẹn ni ò jẹ́ ká lọ mú onílé kejì àbò onílé kẹta. Wípé àwọn ló wà nídìí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Sórí àwọn ọ̀gá wa tí wọ́n gbé iṣẹ́ yìí lé wa lọ́wọ́. Wọ́n mọ̀ pé wèrè náà fi ń wo wèrè.
Wọ́n dẹ̀ mọ̀ yìí pé ẹ̀mí èèyàn ju àwa gan lọ. Sórí àwọn oníṣẹ́ bíbí ṣe yín báyìí, ó kéré jù láàrin oṣù kan máa ń pa àwọn tó 64.
64 sir. Ẹ sà, ẹ máa pàtẹ́ ní méjì àbí mẹ́ta lójúmọ́ nìyẹn o.
Torí tí mo ṣe ń gba promotion gangan nìyẹn. Tí n bá jẹ́ ìwọ gangan ní èní, mo tún máa gba promotion lórí.
Ṣé bẹ́ẹ̀ ṣe báyìí? Ṣé ẹ lè pa ẹ̀mí náà?
Bẹ́ẹ̀ ni, bá ṣe ń jókòó yìí sí, mo lè yín ẹ pa.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Kí lẹ fẹ́ gbà? Kò sí tẹ́ máa gbà mí yẹn. Ẹ má ṣe yẹn.
Ó dá mi láàmú. Ó ti ń dá mi láàmú.
Ẹ sà, kí lẹ fẹ́ kí n ṣe?
Alo ti ń dà mí láàmú. Aníwèé ló fi ń wò wèrè. Àwọn tó gbéṣẹ́ ilé mi lọ́wọ́, wọ́n ti mọ̀ yín pé tó bá ti ń ṣe wọ̀nrọ̀wọ̀nrọ̀ kí nǹkan yìí ẹ pa kíákíá ni ká dẹ̀ gbàgbé ọ̀rọ̀ ẹ síbẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Mo ń sọ fún yín pé kó o sòótọ́ ọ̀rọ̀ fún mi. Àní ta ló ń jẹ́ somebody tó jẹ́ pé tá a bá ti tẹ nọ́mbà yìí nísìn, somebody ló ń gbé jáde?
Somebody, ọ̀gá kàwé, ọ̀gá kàwé, síbẹ̀ kàwé sà. Somebody, ordinary person, ẹni tí ò lórúkọ, kò sápèjẹ, kò sí àpèjẹ, kò lórúkọ, ordinary person, troubler lásán. Ó kàn máa flash mi ní mi mọ nọ́mbà olórí burúkú ni mo bí tí wèrè gbé. Flashing ni always máa wò pé àwọn olórí burúkú tó kàn máa ń he nọ́mbà lórí Facebook tó máa fi ń flash yàn ṣeré ni.
Ó ń sọ pé mo kàwé, mi ì tí ẹ mọ̀ pé mo kàwé, ó ṣe rán mi létí ni. Nọ́mbà yìí tó jẹ́ pé ní ọjọ́ tá à ń sọ ìtí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ó bá nọ́mbà yìí sọ̀rọ̀ títí di aago 2 òru ni. Bó o dẹ̀ ṣe ń bá nọ́mbà yẹn sọ̀rọ̀ ní ìṣẹ́jú ìṣẹ́jú, tó bá ti pe nọ́mbà yẹn tán ló ń delete ẹ̀ instantly. Àfàìmọ̀ kí n má delete ìwọ kan lè ní má delete ẹ̀ last ni.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, jẹ́ kí n ṣàlàyé iṣẹ́ rí. Ẹ sà, tó bá dójú tútù fùrọ̀ máa ń là ní. Ẹ wá rí òkú òkú ní agodo òkú. Ẹ sà, kò farapamọ́ fẹ́ni tó máa wẹ̀ fún. Ẹ wo bí, ẹ sà, mo mọ àwọn boys yẹn, àgàgà ọ̀tá yẹn, olórí burúkú ni. Wọ́n ti pitú nínú hòtẹ́ẹ̀lì wa yẹn. Wọ́n dẹ̀ pè mí, wọ́n ní kí wọ́n bá wọn ṣe in conjunction. Mo níyà mi mọ̀ pa gbogbo orúkọ báyìí. Ọmọ abúlé ni mí, ọmọ oko ni mí, ata níyà mi ń ta. Ẹ má pè mí sí irú iṣẹ́ báyìí. Wọ́n ṣàní lọ́rọ̀ yọ kí n sáwà ṣe. Mo ní àkàrà àtúnṣepọ̀ ní ìjọ kan èmi àkóbá yìí, èmi ẹkùn àkóbá yẹn nu mi ò bo. Ẹ sà, má jẹ́ kí n parọ́ fún yín. Ṣé ẹni bí iṣu ṣe iṣu, bí ọ̀bẹ ṣe bẹ́, gbogbo ẹni máa wú fún yín légbòlégbò.
Ràgbà máa ṣe 2 plus 2 ní better. Because we understand I need the owner. Yeah, who is that?
Hip hop ni.
Hip hop wọlé jàre, ìwọ ló ń kọlẹ̀ kó bí àwọn àwọ̀.
Ẹ̀gbọ́n, àfikọ́ wà ní kíkà pé ẹ̀gbọ́n kọ́kọ́rọ́ ni. Ah, mo fọ gbogbo mọ́tò yẹn dáadáa, mo ṣe gbogbo everything. Ẹ wo ẹ̀gbọ́n, ẹ wo èèyàn ní o. Ṣé látijọ́ tí mo ti ń ṣiṣẹ́ nínú hòtẹ́ẹ̀lì wa yìí, àwọn yàrá tó wà ní súùtù yẹn jẹ́ kí n wọ bẹ̀rẹ̀. Bí kan ní kéèyàn dúró lẹ́nu ọ̀nà kan wá gba nǹkan fẹ́ gbà, bí kan ní kéèyàn dúró sitting room kó jẹ́ pé gbà yẹn máa sin rán ní tán fẹ́ rán, ṣùgbọ́n yín ẹ̀dá mi mọ́mọ́ tán, mò ń wọ yàrá bó ṣe wù mí. Inú mi dùn gan.
Gbogbo yẹn normal.
Ó ṣàfọ̀ mọ́tò dáadáa.
Ah, mo fọ̀ dáadáa, mo fọ̀ dáadáa. Kódà gan gbogbo gold tẹ kó síbẹ̀, gbogbo ẹ̀ ni mo rí. Mo wá mú gold yẹn, mo rọ́ gold yẹn ti sẹ́pẹ̀ kan, mo wá bẹ̀rẹ̀ sí clean gbogbo everything, mo dẹ̀ clean everything, ó dẹ̀ mọ̀.
Orí nu save.
Ó mì pé o clean no save náà nìyẹn. Ló ṣe rí gbogbo gold ta kó síbẹ̀.
Mo clean nínú save ni. Mo wá dúpẹ́, mo wá wò pé ah, gold máa rí, gold máa rí. Mo wá ní mo dúpẹ́, Ọlọ́run ò lè sí mi lójú, mo dúpẹ́, Ọlọ́run ò lè sí mi lójú.
Funny guy.
Tọ́lọ́run bá fòlè sí ẹ lójú, àwa ò ní báyìí ń bí rárá. Torí mo jẹ́rìí pé wọ́n á ti lé ẹ.
Sure. Wà á ti kúrò níbi káwa tó dé.
Àìrọ́kùtẹ̀sọ lè nira wa, wọ́n ń jáde lókè jìbò. Kò ṣẹlẹ̀ rí.
Anyway, sórí gbogbo àwọn nǹkan tó rí yẹn, má jẹ́ kó jọ ẹ lójú rárá. Ó máa ń rí bẹ́ẹ̀. Sórí opportunity tọ́lọ́run ti fún ẹ tó fi lè máa wá ní gáàsì ilé tó ń wo ìṣọ́ra ilé tó ń wo yàrá tá lẹ́nu, ṣùgbọ́n àtútù dọ́kàn. Má rí a máa tọ́wọ́ bá yí ẹ̀ka tó kúrò lọ́tẹ̀lì.
Ọwọ́ rẹ ni kẹ́ ti bọnú ayé mi o.
Nǹkan tí mi ń try láti sọ ni pé a máa drill life ẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn wá rí ẹ, wọ́n á ṣì ẹ̀ mọ̀ ká tó lọ.
Kẹ́ẹ̀dìrì ẹ̀ kò dáa ni o. Ẹ̀hún, mo ti kọ́kọ́ lọ jáwọ́ yàrá tibí, yàrá tọ̀hún yẹn. Mo ti rò pé bóyá ibẹ̀ ni ẹ máa wà. Mo wá rí pé ẹ̀sìn bẹ́ẹ̀. Ìgbà tí mo wá wọ̀ bẹ́ẹ̀ ni mo wá rí oúnjẹ tí ẹ̀jẹ̀ kù síbẹ̀. Kí ni dé ẹ fẹ́ wọ́kọ̀ oúnjẹ yẹn rárá? Kí ni dé ẹ fẹ́ jẹun ni?
Ọmọ ẹlẹ́ tó wá lánàá ni ara yẹn fún kò dẹ̀ jẹ́ ni.
Ah, ẹ̀hún, ṣé bí èmi lè palẹ̀ mọ̀ ṣá?
Why tó fẹ́ jọ oúnjẹ àjẹkù?
Tó bá fẹ́ jẹ oúnjẹ, lọ gbóúnjẹ ní kitchen náà, kó dẹ̀ ní kó fi sí bill wa.
Ah, irọ́ irọ́, má yẹ kéèyàn tó máa waste owó. Kí látó máa waste owó fún lóúnjẹ tó jẹ́ pé wẹ̀lẹ̀kẹ́ báyìí ní gbogbo ẹran ṣì kùn orí ẹ̀, bí ìgbà téèyàn ń ṣe owó ṣekúṣe nìyẹn, ìyẹn ò dáa.
Hello, hello, ṣé yẹn ló fẹ́ jẹ?
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ń bọ́dá.
What again?
Ẹ kíní tó wà lọ́kàn yìí ni mo ń wò pé bóyá tó bá yẹ pé bóyá ẹ mọ́ kí mi palẹ̀ mọ́ tèmi kí n la fi ṣe ọ̀run àjìjà.
Yeah, down, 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 down. I'm busy.
Èèyàn ní í sẹ́, Ọlọ́run ọba ń gbọ́ agbélé wa fẹ́ bí sí mistake bomba ẹ. Ẹ̀gbọ́n.
Kí tún ni?
What happened again?
Ẹ má bínú, ẹ báńkì lẹ ti ṣiṣẹ́ ni.
Kí ló ṣẹlẹ̀?
Owó ni mo wò yìí.
Ah, hip hop! Are you mad? Out!
Out!
Hey, hey, oníbàárà ẹ̀ ń bólè bọ̀. Wọ́n fún ẹ lówó tún tójú bọlé.
Èèyàn mi náà nìyí.
Kẹ́rà ara yẹ ẹ̀ jàre.
Ẹ ṣé, mo dúpẹ́. Bàbá, iṣẹ́ aláṣẹ jẹ́ òwò ọmọ àṣìlá. Wọ́n ní bójú ò bá ti tẹ ibẹ̀ tí ojú ò ní tèkó lé. Bàbá o, ẹ wọlé wá ìgìrìbàjà, ẹ wá gbé ẹrù yìí, ó wà lẹ́ gidi ni, kì í ṣe pé bóyá kí ni o. Ẹ wọlé wá, kó dẹ̀ sí tó fẹ́ dì yín lọ́nà. Gbogbo ọ̀nà tó wọnú hòtẹ́ẹ̀lì wa ni mo ti sọ fún yín yẹn. Bẹ́ẹ̀ ṣe máa wọlé, bẹ́ẹ̀ ṣe máa jáde, bẹ́ẹ̀ ṣe máa rìn. Kódà ìkọ̀kan ò ní kéjò yín lọ́nà, ìkọ́ ò ní kọ́ bálá. Tèmi ni pé kẹ́ẹ̀kiri gbé tó tán. Ire.
Hip hop. Hip hop.
Mo ń jáyé.
Single fuck up was a hit. I mean deep hit. Ó mọ túmọ̀ ẹ̀. Nǹkan tí mò ń try láti sọ ni pé ṣé lóòótọ́ tá a bá débẹ̀ yẹn, ṣé kò ní sí fuck up? Ṣé a máa rí owó yẹn gbé successfully? Ṣé gbogbo nǹkan tó sọ yìí tá a fi máa wọlé, tá a fi máa gbé owó tá a fẹ́ gbé, ṣé kò ní sí fuck up? Torí pé àwa tó ń wò yìí, àwọn ò kí ń rìnrìn ìdọ̀tí o. A fẹ́ kí ọṣẹ tí ò yẹ kó yí wa kó yí wa. Ìtumọ̀ nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ẹ nìyẹn.
Tm tí ọṣẹ bá yí anybody, èmi ni mo fi yí. Tí ẹni fuck up bá wáyé láyé yìí, èmi ni mo fà á. Mo ní kò ní sí fuck up. Gbogbo ọ̀nà tó wọnú hòtẹ́ẹ̀lì wa yẹn ni mo mọ̀. Kódà ilẹ̀ tí olótẹ́ẹ̀lì wa yẹn tó kọ́ sí, kódà mo mọ ilẹ̀ yẹn jòǹgàn fúnra ẹ̀ lọ. Èmi àjọ̀nù. Ẹ wò, tèmi ni pé ẹ wọlé wá, ẹ wọlé wá o, ẹ̀yin ò lè, ẹ wọlé wá o, ẹ wọlé wá, ẹ wọlé wá o, ẹ̀yin ò lè, ẹ wọlé wá o.
Má sọ̀rọ̀ jù, iṣẹ́ yẹn ti di ṣíṣe. Hey guys, fẹ̀rẹ̀mọ́jú la máa ṣiṣẹ́ yẹn lọ́wọ́ ìdájí ló fọkọ̀.
Ṣé báwọn G-boy ni?
Àwọn ni.
Àwọn G-boy.
Àwọn gangan ni.
Ẹ kò sí wèrè, owó táwọn bàbá wọn jẹ, àwọn bàbá ńlá bàbá wa. Ẹ̀hún la fẹ́ gbà, ìyẹn ni pé o lè gbé, o lè gbà, o lè gbé, o lè gbà. Ọ̀tá.
Ẹ lọ rí ẹ bọ̀. Bẹ́ẹ̀ bá lọ ẹ dé.
Kò sọ ọmọ náà.
Bẹ́ẹ̀ bá lọ ẹ bọ̀. Kódé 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 là ń takòtò bẹ́ẹ̀ bá lọ.
Hip hop!
Wàhálà ẹ̀ ti pọ̀.
Pọ̀jù jàre, ah, what's the meaning of all this?
Má sọ̀rọ̀. Gbogbo yín, ẹ listen sí instruction tá a bá fún yín. Ẹ má prove stubborn o. Okay?
Kí ló ṣe?
Are you mad? Tọ́ ẹ lórúkọ wà lọ́wọ́ mi.
Kí lẹ fẹ́ gangan?
Okay, here we go. Gbogbo nǹkan tó wà lára yín, chain tó wà lọ́rùn yín, ẹ máa bọ̀.
Do it. Okay, do it. Do it. I'm doing it. Yeah. Okay.
Damn no.
I'm doing it sharp. Ah. Give it to me. Okay. Give it to them. Give it to them.
Okay, oya. Ẹ mẹ́tẹ̀ẹ̀ta, ẹ lie down. Ẹ lie down, kẹ́kọ̀ọ́ sókè.
Ah, orun òkú ẹ̀mí mọ́ ẹjọ́, ẹ má jẹ́ kí n sọ orun òkú ẹjọ́. Okay. Bàbá o. Hey! Keep shut.
Oh shit.
Ẹ jẹ́ ká fún yín lówó ẹjọ́.
Oya, ẹ díjú.
Ẹ
Ẹ díjú jọ. Guys, here we go. One, two, three.
Three.
Guys, move it. Move it.
Kí ló wá ń dà mí láàmú fún? Kí ló ń dà mí láàmú fún?
Torí ẹ fẹ́ jẹ mí ni.
Ó máa ṣe nǹkan kan nísìn. Màá gbé fóònù ẹ yìí, màá gbé lé ẹ lọ́wọ́ padà sí. Wàá wá pe nọ́mbà yẹn tó pe somebody yẹn. Wàá wá sọ fún pé deal mi ti wà tí n fẹ́ ṣe. Pé ibo ni wọ́n wà. Ó ti yẹ, torí tó o bá ṣe bẹ́ẹ̀, ìwọ nìkan ló máa forí fagbọ́n tó wà nílẹ̀ yìí o. Èmi dẹ̀ ti ready láti free ẹ kó o máa lọ. Tí bá ti fi lè rí wọn mú. Tí n bá ti rí wọn mú, o ti lọ́n tiẹ̀. Àmọ́ tí n bá ti rí wọn mú, wàhálà wà fún ẹ o. Ó tọ́ mo sọ fún ẹ yẹn o. Bí jẹ́ ṣe ń wẹ̀ yìí lásán, ẹsẹ̀ wù mí jẹ.
Ah, má jẹ, má jẹ ẹsẹ̀ yìí.
Mo máa jẹ ẹsẹ̀ yìí láti ni, mo máa jẹ ẹsẹ̀ yìí.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀, àbí bí ẹsẹ̀ ẹyẹ. Ẹyẹ wo tí ń rí tí ní kò ní gbanú Olúwa ẹsẹ̀ ẹyẹ. Bẹ́ẹ̀ jẹsẹ̀ òdèrè kókò kò rí ń jẹ. Bẹ́ẹ̀ jẹsẹ̀ tíntìn kò rí ń jẹ. Ẹyẹ abẹ́dìyẹ jẹ, kò sí nǹkan kan lẹ́sẹ̀. Ẹ wo, kò sẹ̀yẹ tó lẹ́ran lẹ́sẹ̀ Olúwa, ẹsẹ̀ ẹyẹ ni ejò.
Mo ready láti free ẹ kó máa lọ láyà tàlàáfíà tọ́wọ́ bá ti ba àwọn ọ̀tá. O ti gbọ́ mi?
Dáadáa jù. Somebody, ah, somebody.
Ó ti fọ̀gẹ̀dẹ̀ para ọ̀tá. Ó ti fọ̀gẹ̀dẹ̀. Wọ́n play.
Hey guys.
Yeah.
Hip hop ló ń pè mí.
Hip hop. Gbèsè speaker.
Ẹ lọ́ta.
Hello, hip hop.
Ọ̀tá àkàrà bìtìkò, ọmọ burúkú tó ń gbé ní ìbọn. Bàbá o, kò níṣẹ́ méjì pípààyàn yìí ni. Ọ̀tá o, ọ̀tá o, bàbá. Ah, bàbá o, ẹ̀hún ibo lẹ́wà báyìí o, torí deal kan tó wá wọlé wá báyìí. Deal eléyìí ńlá lálá kó yọ ni o, ìtẹ́ máa jẹ títí dọjọ́ kú ni. Kódà lẹ́yìn ilé ìgàn kò nídìí pé yóò ṣiṣẹ́ mọ́.
Are you sure?
Ah, very very sure. Ibo lẹ́wà kémi wá báyìí ká lè sọ̀rọ̀ deal yẹn.
Ìwà títa ni.
Èmi nìkan ni, ṣé máa wá pé méjì nígbà tí mi pé méjì? Èmi nìkan ni.
Ọ̀rọ̀ lábẹ́tẹ̀ náà.
Abẹ́tẹ̀. Ẹ máa rí mi, kó lè pẹ́. Máa dé sí torí deal yẹn bá látọ̀.
Thank you.
Yé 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 yé, mo ti káwọ́ sókè. Yé! Ìwọ ni, báwo ló ṣe wọlé? Ó dọ̀ fẹ́ ni mo ti tilẹ̀kùn pa.
Ìwọ àti ta lẹ jọ ń bọ̀?
Èmi nìkan ni mò ń bọ̀, èmi nìkan ni mò ń bọ̀.
Ìwọ nìkan?
Ẹ kí ni ìṣẹ̀lẹ̀? Ṣé o gbà mí gbọ́ mọ́ ni?
Hold on.
Èmi nìkan ni, mi lè dalẹ̀ láíláí láí, èmi nìkan.
MMT.
MMT movement.
Ọlọ́run yọ wọn tí ẹ à ń monitor boy yìí, but they try, they smart enough.
Ẹ ṣé bàbá.
Ó ṣe máa kí. That's the money.
Ẹ̀yin èèyàn rèé, ẹ̀yin tó dùn bá ṣe láyé rèé. Ah, bàbá o, fún tẹ́ ṣe, fún tẹ́ ṣe, fún tẹ́ ṣe. Ah, bàbá o, ẹ wo bí gẹ́gẹ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ lórí fóònù wípé deal kan wà. Ẹ wò, ṣe rí deal yẹn, mo ti ní lọ́kàn bí a bá gbé lọ fáwọn ẹlòmíì. Ṣe rí nínú tẹ́ ṣe, ẹ̀yin náà ni màá tún gbé fún ṣe. Ẹ wò, máa fa iṣẹ́ wọlé fún yín lónìí, ẹ̀rù máa ba ẹ̀yin gan. Máa fa deal tèmi wọlé, ẹ ní gbàgbé Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ṣe rántí Ọlọ́run, ẹ máa rántí hip hop.
Sure.
Súnmọ́ bí láì làásìláwà. Mo fi ká bá búra. Bá a bá ń ṣe báyìí àná.
Bàbá ṣe báyìí àdùn o.
Bàbá ṣe báyìí àdùn.
Bàbá ṣe báyìí àdùn.
Ìrókò ń ṣe báyìí.
Hands up, everybody!
Bàbá.
Hands up! Hands up! Stand up! Move it!
Sorry, gentleman. What's going on? Sorry, gentleman. What kind of embarrassment is this? How can you just come into our house? Then you start embarrassing us.
Keep quiet!
Tí màá wo bí olójú ni òfin ríran, òfin ríran. Ṣé bó ló yọjú síta lẹ́ẹ̀kan? Nígbà tó yọjú síta lẹ́ẹ̀kan, ṣé wo bí àjọ ń bọ̀ ni, àjọ wà ní, àjọ wà ní, wà lẹ́yìn mi. Bí mo ṣe ń bọ̀ yẹn, wọn ló wà lẹ́yìn wọn ló tì mí síwájú. Ìjọba, I surrender my life, everything about me is surrender. They give me money.
Excuse me, officers, ẹ jẹ́ ká settle matter yìí. Ẹ wo bí yẹn sọ owó wà tó bá ti pé tó ní kò sí wàhálà.
Òyìnbó ló ń sọ yẹn. Tí o bá dé bẹ́ẹ̀, wọ́n máa lọ sọ òyìnbó yẹn. Tí ẹ bá ṣe mistake mi rábẹ̀ yẹn, màá jẹ́ yín ní ìjẹkújẹ.
Sorry. So, sorry, gentleman.
Owó tó gbé fún mi rè.
Sherry, we have money.
Keep quiet! Anything tẹ́ bá sọ bí, a máa lo against yín ní court of law. Move it!
Láì farabalẹ̀, ọ̀tá bá wọn ta. Ọ̀tá ẹrú wà ní.
Ẹ kó lákòókò yẹn.
Ṣé kẹ́mi ṣe kébìlẹ̀
Ń sọ òyìnbó. Wọ́n á máa lọ sọ òyìnbó tó bá dọ̀hùn.
Sorry, sir.
Hip hop. Àwọn ọlọ́kọ̀ ni o! Ọlọ́kọ̀ ni o!
Officer.
Move it!
Hey, ṣé ohun tó tó báyìí ni ó ṣẹlẹ̀ sí ẹ? Ẹ́ nǹkan tó tó báyìí ló ṣẹlẹ̀ sí ẹ tẹ́ wá ń bá mi sọ̀rọ̀ lórí fóònù bíi pé nǹkan kékeré ni. Ẹ́ ohun tó tó yìí ló ṣe ẹ́. Ṣé o ti ríbi tí ojú kòkòrò owó, ṣé o ti ríbi tó bá ẹ dé? O ti ríbi tí ojú kòkòrò owó tó bá ẹ dé, Bọ́lájí, tó dẹ̀ mọ̀ pé àjú méjì yìí lọ lọ́wọ́ ìyá wa. Ṣé ó yẹ kó o ṣe báyìí? Wo nǹkan tó ṣẹlẹ̀, wo ohun tó tó yìí tó tó báyìí tó ṣẹlẹ̀ sí ẹ. Ẹ ìyá alágbo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ bá mi gbìyànjú gbogbo agbára yìí. Ara ẹ̀ gbọ́dọ̀ yá, àjú méjì lọ lọ́wọ́ ìyá wa. Nǹkan kò gbọ́dọ̀ ṣe, màá náwó bẹ̀.
Àǹtí, èmi tiẹ̀ ti ní tẹ́ bá débi tẹ́lẹ̀, ó ní nǹkan tí fẹ́ bá yín sọ. Ṣe rí nípa agbára pẹ̀lú ọgbọ́n ọmọdé tèmi, mo ti ṣe ìwọ̀nba nǹkan tí mo lè ṣe. Èmi dẹ̀ lérò pé ẹ̀ka ara wọn ti yá jù báyìí lọ. Ṣó ti yín? Àmọ́ bọ́rọ̀ ti ṣe rí, advice máa lò fún yín ni wípé ẹ tẹ̀sẹ̀ lébọ̀ tààràtà.
Ẹsẹ̀ lé.
Bẹ́ẹ̀ ni o.
Àǹtí alágbo, ẹsẹ̀ lé. Ẹ má jẹ́ àtẹsẹ̀ lé gbọ́. Gbogbo agbára yẹ bá mi sá lórí ẹ̀. Ara ẹ gbọ́dọ̀ yẹ, ṣàánú mi. Ẹ wo àjú méjì lọ lọ́wọ́ ìyá wa, nǹkan kan gbọ́dọ̀ ṣe. Ẹ wo, tó bá jẹ́ tówó ni, màá náwó ẹ̀. Gbogbo nǹkan tẹ bá fẹ́ máa fún yín. Nǹkan kan gbọ́dọ̀ ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ̀wà àǹtí, tẹ bá ní dandangbọ̀n, èmi náà ní kí n má bá yín tọ́jú ẹ lọ, kò sí wàhálà, ṣèbówó mi ni wọ́n gbà. Àmọ́ bẹ́ẹ̀ bá gbọ́ kú wọn lójijì, kò sí tọ́kàn mi o.
Ọlọ́run ò ní jó kú. Bọ́lájí, ṣọ́ra yí ẹ lóde tó dẹ̀ mọ́ pé àjú méjì yìí lọ lọ́wọ́ ìyá wa. Bọ́lájí, ẹ wò.
Nǹkan tí kò rí ara wọn gbé kò ṣe kékeré o.
Bọ́lájí, ṣé o ti ríbi tó wó bẹ́ẹ̀ dé?
Ẹni rí nǹkan he tó fẹ́ kú pẹ̀lú ẹ̀. Ọwọ́ ẹni tó ti sọnù ń